Tani Ọlọ́run visit olóyè Sunday Igboho lẹ́ni láti lọ kí wọn lórí bá ṣe rescue lẹ̀ lọ́wọ́ àwọn bandits tó wá lọ́wọ́ àwọn ọlọ́pàá tó sọ pé àwọn wá láti ìlú Ìlọrin wá sí Ìbàdàn láti wá gbé Tani Ọlọ́run ní àná. So àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó wà unsuccessful, ìyẹn lẹ́yìn intervention olóyè Sunday Igboho. So Tani Ọlọ́run wá lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho, lọ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ pọ̀. Ẹ wá wo ọgbọ́n, ẹ wá wo ìmọ̀ tó lóye Sunday Igboho fi gbé àwọn ọ̀rọ̀ kan kalẹ̀. Ẹ̀yin tèmi, gba ẹnu tán. Bí wọ́n ṣe fún Tani Ọlọ́run ní tiẹ̀ tán, gbà níyànjú gbogbo àwọn nǹkan tó sì lè máa ṣe, gbogbo àwọn nǹkan táwọn ò fẹ́ jẹ́ kó ṣe mọ́, gbogbo ẹ̀ pátá ń ṣàlàyé ẹ̀ fún Tani Ọlọ́run lẹ́sẹẹsẹ. Ọ̀rọ̀ ọ̀hún sì dàbí ìkìlọ̀ tó lóye Sunday Igboho fún Tani Ọlọ́run wípé àwọn ò fẹ́ já ẹ̀sìn, àwọn ò fẹ́ wàhálà kankan nílẹ̀ Yorùbá sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà fáwọn àfáà tó ń jáde fún wọn left and right náà, kan fún wọn náà ní tiwọn. Ẹ wá wo àgbékalẹ̀. Ẹ̀yin tèmi, ẹ rí i pé ó ń là káyè lọ lóye Sunday Igboho. Nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́ẹ̀tì mọ̀ pé olóye lélẹ̀, ọlọ́gbọ́n lélẹ̀, torí tó bá jẹ́ lómìn ni yóò kàn jáde, yóò bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sáwọn èèyàn. Torí tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀ máa rántí pé àwọn àfáà jáde fún lóye Sunday Igboho gan o. Báwọn kan ti ń pariwo pé ṣé nóòtù ìlú ẹkùn, ṣé kinní kan tu ìlú ẹkùn lóò, mo mọ̀ pé kán pé gba kán pẹ́ gbẹ̀rún, wọn lè dá ìlú ẹkùn dúró. In fact, wọn lè dá olóyè Sunday Igboho dúró. Ẹjọ́ àbí olóyè Sunday Igboho lè máa lọ kán kó lọ́nà kan wá sọ pé kùbí tó lóyè Sunday Igboho gbégbá kán pé ẹgbẹ̀rún, in fact, kán pé ẹgbẹ̀lẹ́gbẹ̀, ìyẹn millions, wọn lè dá olóyè Sunday Igboho dúró. Instead tó lóyè Sunday Igboho fi wá jáde fún wọn, ẹ bá rí ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ, ẹ mọ̀ pé eléyìí ẹni tó kọ́ léere ni, ẹni tó ń wá àlàáfíà ní gbogbo ilẹ̀kílẹ̀. Ẹ wo, mi ìfẹ́ gbà wá lákòókò púpọ̀, ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday Igboho. Wọ́n á ń padà bọ̀ láti analyse fídíò yẹn, nítorí tẹ́ ẹ bá gbàgbé, máa rántí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ló ti bẹ̀rẹ̀ sí ní jáde fún olóyè Sunday Igboho left and right, especially láti Ìlọrin. Wọ́n ń pera wọn ni o pé ó yá, sóò ní jáde fún olóyè Sunday Igboho ni, sóò ní jáde fún olóyè Sunday Igboho ni, o tí ì jáde fún. Ẹ̀yin tèmi, ó gba ẹnu tán. Ẹ má worry, torí ọ̀pọ̀lọpọ̀ àṣírí títú nílé tí ń dẹ̀ yànnà náà fún yín nínú fídíò yìí tí ó jọ yé gbogbo wa. Ṣùgbọ́n kí n tó lọ deep, ẹ jẹ́ àjọ lọ gbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday Igboho, ìyẹn nígbà tí Tani Ọlọ́run dọ́dọ̀ wọn. Ẹ̀yin tèmi, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Kí làwọn nǹkan tán bá wa sọ? Ẹ jẹ́ á lọ báyìí.
Báwa ta ni pé kí àmọ́ jẹ Yorùbá kankan, mi ò ń gbàgbé ẹ̀sìn. Tẹ bá fura sí mi, Muslim ni mo close mọ́jú. First wife mi bẹ́ẹ̀ ni ilé ti dé láti Canada, Christian, ìyá Jésù paraku lòun. Second wife mi, alájà rẹ̀ rọ́pò, ó ti lọ mẹ́ta lẹ́nu. Èmi fúnra mi Christian ni. Bàbá tó bí bàbá mi, bàbá oníṣẹ̀ṣẹ̀ paraku, bàbá ó bí mi sínú ẹ̀ tí mo máa ń sọ ọ̀gá rẹ̀ kọjá rẹ̀, ọ̀gá rẹ̀, ọ̀gá rẹ̀ ọ̀sùn mọ́sùn mọ́mọ́. Èmi fúnra mi, wọ́n bí mi sínú ẹ̀ ní o. Mo dẹ̀ máa ń sọ ọmọ ìbílẹ̀ ni mo rè, wọ́n bí mi sínú ìbílẹ̀ ni bọ́ àlè mọ́ jà sẹ́sìn. Mùsùlùmí ò lè pa ìṣẹ̀ṣe rẹ́, ìṣẹ̀ṣe ò lè pa mùsùlùmí rẹ́, Kírísítẹ́nì ò lè pa mùsùlùmí rẹ́. Àjọmọ́ gbé ni lálàáfíà. Ohun tí èmi wá fẹ́ ni pé èmi ò fẹ́ ká mọ búra wa. Ẹ má jẹ́ kí ẹ̀mí ṣẹ̀ṣẹ̀ bú mùsùlùmí, ẹ má bú wọn. Àwọn mùsùlùmí náà, mo ti bá wọn sọ̀rọ̀, ẹ̀yin náà mo bá wọn oníṣẹ̀ṣe mọ́. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ má bú mùsùlùmí. Kírísítẹ́nì, ẹ mùsùlùmí, ẹ má bú Kírísítẹ́nì. Ẹ jẹ́ kálukú mọ̀ sí tẹ̀ ká wà lálàáfíà. Gbégbé tèmi wá sáré gbọ́ orí ọ̀fẹ́ ọlọ́run, brọ́dà rẹ̀ lórí gbà tó pè mí pé wọ́n fẹ́ kidnap ẹ̀ ń bẹ̀ yẹn. Tèmi wá gbọ́ kidnapping ni wa tọ́wọ́ ẹgbẹ́ báwọn ọlọ́pàá yẹn ti wá. Orí ọ̀fẹ́ ọmọ dúpẹ́ láwọn ará àdúgbò tí gbogbo yẹn sáré dìde, because ká ní wọ́n ṣe wá yẹn, wọ́n gbé ọlọ́pàá Ìbàdàn wá, tí wọ́n gbé ọkọ̀ ọlọ́pàá wá, wọ́n máa gbé ẹ lọ. Kọ́dà gba yẹn tó mọ́ ń dá sí lágbàáyé tí wọ́n lè dá sí, wọ́n máa dá ẹ dání bọ̀. Ọlá pé àwọn èèyàn náà wọ́n ṣe wọn ò rìnrìn tó tọ́. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ń kiri, ẹ̀wọ̀n yẹn tán pa. Ìgbà tí mo ń sáré bọ̀ lọ́dọ̀ ẹ, tí mo gbọ́ pé wọ́n fẹ́ jẹ́ nìkan gbé mẹ́ta, táwọn yẹn ń pè mí fẹ́ lọkùnrin, ọkùnrin náà ní ń pè mí gan pé wọ́n máa jí ọkùnrin gbé lọ. Ọkọ̀ tó gbé wá no number ní bọ́ọ̀sì ni wọ́n pọ̀, wọ́n kóra wá, wọ́n ti fẹ́ dé bẹ́sí jọ ń dàgì bọ̀ yẹn. Tí ìbọn bá bọ ọmọ kékeré ń bẹ̀ yẹn, kò pé àwa tọrọ ọmọ yẹn ọjọ́ ọ̀la ọmọ àwọn ọmọ kékeré tó mẹ́mẹ́ yẹn, àmẹ́ tí ó di gómìnà lọ́la, àmẹ́ tí ó di president tó dà bàbá Tinubu ń bẹ̀ nínú wọn lọ́la, tí ó tún lù wá sí àmọ́ náà. Nígbà táyìn wá ọdún àdúgbò tẹ́ ń jà tẹ́lẹ̀ fẹ́fẹ́ fẹ́fẹ́ nìkan bú ẹnìkan, ó bú mùsùlùmí kan, ó bẹ́ nìkan tẹ́lọ̀ yìnbọn lu àwọn ọmọ kéékèèké, kò pé èrú wa. Lèmi fi di ohun tèmi dẹ̀ wà fún nìyẹn. Èmi ò wà fẹ́lẹ́sìn kankan pé ó ní ìbílẹ̀ bàbá bá mi, bàbá mi ni wọ́n jẹ́ báàlùfà bàbá bá. For example, ìgbà tí mo wà nínú problem ní Kútọ́nù, ẹ̀ẹ̀mejì ni bàbá mi dé mi lò, bàbá mi kọ́ ló máa fọ̀rọ̀ kẹ́ bàbá dáadáa. Ẹ̀ẹ̀mejì ló wá wò mí mẹ́wọ̀n tó wá wò mí, tẹ́fídẹ́ǹsì wà. Wọn ò bá kó ṣe ó ní wọ́n ní kọ́mọ́ ṣe ó ní bàbá ó ní wọ́n lè ṣe fí ọlọ́mọ òun ní Sunday ìwúrọ̀ àbúrò sí fídíò àní kó ń bẹ lọ́hùn fún ó wá fẹsẹ̀ arìnrìn wá bóun ní láyọ̀. Bàbá yẹn ó bẹ lọ́hùn pé màá wá bá òun lé, ṣùgbọ́n mi bá ìgbà tó tún délé, ó tún ṣe fídíò, bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ bọ́dí jà bó Buhari pé kí ni Sunday ṣe fún yín, kí ni kan. Ẹ wo iye àwọn àlùfáà bẹ́ẹ̀ náà tó ń dìde tó ń gbìjà mi. Ẹ wo iye àwọn oníṣẹ̀ṣẹ̀ tó ń bọ́ sórí íńtánẹ̀tì tó ń bọ́ gbá bọ́ọ̀gùn bọ́ ìṣù pé kí wọ́n ṣe sùn sí àwọn ọ̀tá Sunday kan filẹ̀ kọ́ máa bọ̀ ní ọmọ wa ni. Ẹ wo iye ọba bẹ́ẹ̀, ẹ sẹ́mọ, ẹ wo iye pásítọ̀ nínú ṣọ́ọ̀ṣì tán, olúwa ẹ kí wọ́n fi Sunday lẹ̀.
Ṣe mọ̀ pé èmi ò wà fẹ́ni kankan báyìí? Mo wà fún everybody. Ẹni mọ Yorùbá kí àwọn jẹ Yorùbá lè wà ta. Èmi ò wá fẹ́ ká fẹ̀sìn da ilẹ̀ Yorùbá rú. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. Kálífà ṣe tiẹ̀, kí Christian ṣe tiẹ̀, kò ní ṣẹ̀ṣẹ̀ ṣe tiẹ̀. Ok, wọ́n máa ń bá Olúwa pa ní adẹ́bọrú sọpa parun láti jọ yìí. Ìyẹn fi hàn pé kò lè pa ẹnìkan, ẹ̀sìn kan ò lè pẹ̀sìn kan wọn nìyẹn. Kí kálukú wa máa ṣe tiwa ní normal normal, kálàáfíà wà nílẹ̀ Yorùbá, kámọ́rù bá jínigbé mọ́. Gbogbo àdúrà tẹ́yìn oníṣẹ̀ṣe bá lè gbà, ẹ mọ́ gbà. Kámọ́rù gun bandit ń lu wa mọ́. Àfa àti àdúrà tí pásọ̀ bá lè gbà, kọ́mọ gbà. Kámọ́rù gun bandit ń lu wa mọ́. Brọ́dà mi nìwọ, ọmọ yóò sì jọ ni wá. Kí ni mo máa ronú kú sí ẹ sí? Kí ni mo máa ronú nǹkan kí nǹkan kan sí ẹ sí? Sẹ́dẹ̀ ní sábà ń sọ pé a fẹ́ mọ ókè náà ọlọ́mọdé àrí burúkú bí wọ́n ṣe wọlé yẹn. Ká ní pé orí ọ̀fẹ́ ọlọ́wọ̀n jẹ́ káwọn èèyàn dáadáa wà pẹ̀lú àtàwọn ará àdúgbò tó ń dìde pé no, kó di wàhálà láti dájú wọn ti tẹ́tí jọ ń fa yẹn. Tó bá rí ọ̀tá rẹ̀ gbé lọ bẹ́ẹ̀, wọ́n nìkan ló máa wà nù bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n kì í ṣe rí ara o. Ọdún 2.5 mọ́ ló ń bẹ̀. Kò ní sí o, wọ́n ní mọ̀ bẹ́ẹ̀ o, wọ́n nìkan ló máa wà ń bẹ́ẹ̀. Ìyẹn gbọ́dọ̀ mọ̀ fọpọlọ sí nǹkan. Ìyẹn mọ̀ fọgbọ́n sí nǹkan ni. Ẹni tó bá ti bú ọ ní kó bú. The evidence pé sọmọ kí wọ́n lọ kọ́kọ́ tọ́ mi, èmi kọ́ mo kọ́ tọ́ ẹ̀. Wọ́n ló bú fàmì, èmi ní òbú tiẹ̀. Ìyẹn ò ní yá àbí kẹ́ni mo sọ yẹn sì bọ́. Ẹni tí ọba ti bú nísìnyí, tẹ́yìn bá bú Olúbàdàn, tó bá bú ẹni yẹn padà tí mo dẹ̀ rẹ́fìnà pé ẹni wà láì máa dún tiẹ̀. Bọ́ọ̀lù sí máa bú Olúbàdàn? Bàbá àti ọ̀rọ̀ àǹfààní Ọlọ́run, àǹfààní Olúbàdàn ni mo rí gbà tí mo fi wá bí mo wáyé. Ó lè bú Olúbàdàn kí mi wọ ọ̀ràn á bu babalaba bá tiẹ̀ náà padà. Wọ́n tó bá ti bólúbàdàn lọ́dọ̀ tèmi kò tí ọwọ́ tiẹ̀ nídìí kò gbé Olúbàdàn mi ó gbọ́n bu fún ń ṣe fídíò tí mo gbé babalaba bá yàrá yá ẹ̀ sí pé kí ló bólúbàdàn fún tólúbàdàn bú ọ? Ọba ni Olúbàdàn, ba lórí eégún, ọba lórí Ṣàngó, ọba lórí àfà, ọba lórí mùsùlùmí, ọba lórí kristẹ, tọrọ ba ni ọba ba lórí gbogbo ni. Tólúbàdàn bá wà ti sọ̀rọ̀, ẹ fi filẹ̀ ti tiẹ̀ ni. Nígbà táwọn bá tiẹ̀ ti sọ tiẹ̀, táwọn bọ bú ọba rẹ, ọgbọ́dọ̀ bú ọba tiwa náà nígbà ìyẹn lèmi wà ta. Ṣùgbọ́n ká mọ jàjẹsìn, ká mọ bára jà, èmi ò mo fẹ́ ká rìdíìsì ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká fèsì àwọn bandit yẹn, káwọn kólókó ráyè lóko. Ẹ̀yin náà dífá, ẹ sì tutù. Ẹ wo bàbá wa ní bó ṣe wà yẹn. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá yẹn. Kábíyèsí ọ̀rẹ́ rẹ̀, bàbá dáadáa. Gbogbo bàbá mi sọ̀tàn yẹn fún mi ní mo wá wádìí lójú bàbá. Bàbá mi ní lójúmọ́ náà máa ń bọ òrìṣà ń fẹ̀. Ó ní láàrin ọdún kan dọ́kan péré ni. Ó ní ọ̀ní lọ́mọ. Ẹ wo wàhálà tí bàbá yẹn ṣe. Ṣé ẹnìkan ló ń dá ogun tó fi ń ṣètùtù kí ìlú túbà, kí ìlú tutù? Ebi fún ara rẹ̀ níṣẹ́. Ẹ wá wo iye owó tí bàbá yẹn ná lórí pé ìlú gbọ́dọ̀ tùbà, ó gbọ́dọ̀ tùsẹ̀. Ẹ wo yẹn tí ń bú bàbá yẹn, kí lọ́kàn òun pé kí ló túbà kó tùsẹ̀ ni. Ok, àwọn tí ń padà ń bu, wọ́n ti ń yìn báyìí nìsín. Gbogbo àwọn tó ń bú ọ ni wọ́n ti ń yìn ọ ní báyìí. Ẹ ti understand? Ìyẹn lèmi fẹ́. Owó yẹn tí mo ń bú mi, ṣé mi ọ̀dẹ́ nìkan lóhùn kí n tèmi pẹ̀lú tiẹ̀? Nígbà tó wọ̀ wò ọ̀sán lè rí mi kó sọ pé mo bú ọ. Lẹ́tọ̀n bá bí àṣà bàbá òní, bàbá òní ní òkè ẹni Sunday bú mi, mo á tún fa padà mọ́ra. Tí Sunday ọba bú mi, ṣé bàbá rẹ ní kó bú? Ó lè mi lọ́ba, èmi ni bàbá ẹ̀. Kò dẹ̀ tó bẹ̀ kó déwájú mi kó lè mi mo bú kábíyèsí. Ẹnu rẹ̀ ní fi ń gbolẹ̀ lólóhùn ọ̀sọ́ bẹ́ẹ̀. Ẹni tẹ́ sọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ń parọ́. Bàbá yẹn rí fídíò ẹ̀ mi ò rí AI ni. Ẹni tẹ́ lọ sọ̀rọ̀ ní fídíò ló dé yìí, ó sì lóhùn ọ̀sọ́ bẹ́ẹ̀. Jọ ta lọ́lọ́run mo fọlọ́run bẹ̀ ọ́. Ẹnu bá ti bú ọ ní bú. Ọ̀gbọ́n mi yé. Ẹnu bá bọ́ba rẹ bú bọ́ba tiwọn náà, kò sí nǹkan kan. Ẹni tí ò bá bọ́ba rẹ tí ò bọ́, kí ni tiẹ̀ fún lẹ? Àbí kan tí mo sọ yìí, Ọlọ́run ní ba ìṣẹ̀ṣe jẹ́, kò ní ba mùsùlùmí jẹ́, kò ní ba Christian jẹ́. Èmi mo wà fẹ́ everybody ní èyí ní dákọ̀ ẹnì kankan. Mùsùlùmí kan náà ti ní sọ̀rọ̀ orí tí mo dó tìwọn náà, mo sọ fún pé mo ti dó tìwọn náà rí. Mùsùlùmí sániwọ̀, Christian dẹ̀ lèmi. Wọ́n sì ti fẹ́ gbẹ̀mí tiẹ̀ lẹ́yìn tí mo gbìyà rẹ̀. Àbí kí wọ́n láriwo? Bí mùsùlùmí bá sábà mi kó òun ní sọ̀rọ̀, màá dó tiẹ̀. Bí Christian bá wá ìní sọ pé torí pé mo jẹ́ Christian ẹgbẹ́ sọ́sá àtijọ́ ọmọ Yorùbá ń tèmi.
Ọba àjọ ń ṣẹ̀ṣẹ̀.
Ọba àjọ ń sẹ̀sí. Mo máa láti eléyìí tí wàá yàtọ̀ gédégédé. Ariwo tèmi gbọ́ ni pé wọ́n fẹ́ jíyàn gbé. Ẹ̀ẹ́dẹ̀ lè jọ́mọ Olúwa pé ká mọ̀ wé ká mọ̀ wé ó tàdé wà fúnà ní pé ká mọ̀ jíyàn gbé. Kọ́lọ̀ jẹ́ kí ẹ̀mí kọmíṣánná pólísì wa gùn dáadáa. Kọmíṣánná Kwara náà ìyẹn dáadáa ní kọ́lọ̀ jẹ́ kọ́lọ̀ mọ́ bàṣẹ wọn jẹ́. Ẹ̀sùn gbọ́n wọ́n sọ normal wípé ọ̀nà tí wọ́n rìn gbà ṣiṣẹ́ yẹn kò normal. Ẹ̀ dé nọ́mbà mọ́ mọ́tò, ẹ̀ ní identification kankan. Tí ìbá pé ìgbà tí mo débẹ̀, ìgbà tí mo tún débẹ̀, ẹni Ìyàgànkú lẹ ti wá, àbí gbogbo ẹ̀ lásán wà ń bẹ̀, ẹni Ìyàgànkú lẹ ti wá. Mo dẹ̀ pé deputy ẹ̀ DC Ìyàgànkú, ọlọ́wọ́ ọmọ kankan gbà ẹ̀, ọlọ́wọ́ tí ẹ̀ gbọ́. Ó ní gbé fóònù fún wọn.
Ó ní bọ́dọ̀ láti ọmọ náà wà látọ̀dọ̀ láti Yàgànkù. Ó ní lọ́nà ń pa ní gbé fóònù fún wọn. Gbogbo ilẹ̀ wà mẹ́. Mo sì gbé fóònù fún wọn. Wọ́n bá tún ní ẹ̀ Kwara làwọn ti wá. Ó ní kí ló ṣe à ń parọ́ mọ́ òun? Ẹ ti dáwà lẹ́lẹ̀ gbogbo àdúgbò, wọ́n ti block yẹn lè lọ́mọ́ tó bá pa yín nísìn ẹ mọ̀ sọ pé dísì lórí jẹ wá bẹ̀. Ọlọ́run ìjọba jẹ́ fún bàbá, Ọlọ́run jẹ́ ká parẹ́, Ọlọ́run bá ń fọ́n lálàáfíà. Wọ́n ní wọ́n sọ lẹ́sìn nísìn tí bá gbé nísìn tí bá gbọ́dọ̀ fẹ́ Ìyàwó ìbọn lọ́sibítù báyìí nísìn, ọmọ ọlọ́mọ tó ṣe sọ prison, gbogbo nǹkan tó dùn ẹ̀mí nìyẹn.
Pé àwọn kan ṣe wà lọ sí.
Òfin sọ pé kẹ́ ẹ̀ nà ìyàwó níyàwó, ó ṣe sọ prison, ọkọ rẹ̀ lẹ́dẹ̀ fẹ́ pa súnmọ́ àgbà ni. Ẹ wá gbogbo èyí ò tí ẹ̀ kẹ́mi ohun tí mi wà fà tí bàbá Olúbàdàn mi sọ ni pé nǹkan sọ̀rọ̀. Bàbá mi Olúbàdàn ló ní sọ fún ọ pé ọmọ Ìbàdàn ni ọ́, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ọ́, arọ Ọ̀yọ́ sì lè gbowó wa, ọmọ Ọ̀yọ́ sì yọ gbogbo wa. Mi ò kọjá sí mi stéètì mi mọ́ wa. Nígbà tí mò ń gbé lọ́sùn gan, ẹnìkan sọ pé mo ṣe gbé ibi tó wà mo lè gbé lórí mo kọ́ la Yorùbá ni mí. Ìfúkú lọ gbé ní Kaduna, mo sì gbé ní Kano, mi sì gbé Màdúgbò ilẹ̀ Yorùbá mo gbé. Ká bá sọ pé mo sọ à ń gbé lọ́yọ̀ State.
Àti jígà wá.
Èyí sì gbé Jìgáwá, ilẹ̀ Yorùbá mo ń gbé. Ṣé ẹ understand? Ohun tẹ́mi tẹ́ ẹ jẹ́ ká láfẹ́ wà lẹ́yìn Yorùbá. Ẹ dákun, ẹ̀yin bàbá mo fọlọ́ mi, ẹ bá bá ta lọ́lọ́run àtàwọn ìyẹn rẹ̀ sọ̀rọ̀ lómi òkú àgbàlagbà, ẹ bá ń bá sọ̀rọ̀ bí brother masa jẹ́ masa jọ ìyẹn sùn ọ̀la ọjọ́ ọdún kẹfà dàgbà lọ́wọ́ rẹ̀. Ìbílẹ̀ lè bọ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí brother mi. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti gbà fún fi sùúrù sí i. Ó rò pé nǹkan tẹ́lẹ̀ bá tó gbogbo mi ṣe dá sí gbogbo pépà, ariwo wọn ti pè mí pa látàbí jága.
Olórí àti dàrú.
Pé kí n bọ̀ sọ̀rọ̀ pé àwọn mọ̀ pé eléyìí àwọn tó wá bẹ jẹ̀bi bọ́ ariwo ah, àwọn tó pè mí ládùúgbò yìí yẹn, àwọn ìyá arúgbó, wọ́n ti fẹ́ jíyàn gbé mọ́ bọ́, wọ́n ti fẹ́ pààyàn, wọ́n ti jíyàn gbé o. Sẹ́mọ̀ mo fẹ́ fèsì kiri yẹn pé wọ́n náà ń pààyàn bẹ́ẹ̀, wọ́n ń jà ń gbòòrò. Ohun tó ṣẹlẹ̀, wọ́n ṣe pa orí àwọn yẹn lálẹ́ pé wọ́n fẹ́ arrest yẹn, wọ́n arrest yẹn, wọ́n ṣe pa àwọn yẹn bíi márùn. Ẹ tó fẹ́ arrest lóhùn ní tẹ̀lé wọn bí wọ́n ti ń drag wọn, ìbọn bá lórí gbà orí fọ́. Ọlọ́mọdé kárí láburú tí nǹkan kan bá sọ tá a rẹ̀ náà nísìn. Ẹ wo yẹn tó bá pa ládùúgbò bẹ́ẹ̀ ọdún, àwọn ọlọ́pàá tó wá tó wá pààyàn, àwọn náà lè lọ bọ̀. Ẹwọ́n tó yẹ àdúgbò, ẹwọ́n ọmọ kéékèèké tí bọ́ máa bà lórí pé wọ́n fẹ́ arrest wọn arrest. Ọlọ́run ní jẹ́ kí ló bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́, ilé ẹnì kankan ò ní bàjẹ́, ìlú Nàìjíríà ò ní bàjẹ́ lápapọ̀. Torí pé ẹ jẹ́ ká mọ̀ ọ́rọ́ pé bàbá wa ni ẹni tó ń ṣe president, agbọ́dọ̀ bí ìlú dàrú wọn lórí. So ti ń sìn, tí ọlọ́pàá bá mú lẹ́tà wá, ẹ tẹ̀lé. So ti ń sìn, tọ́lọ́pàá bá mú lẹ́tà wá, wọ́n ń pè é ẹ lọ́bẹ̀ẹ́. Ohun tèmi mọ̀ dájú ni pé eléyìí nìsín, kò sí pọ́lọ́pàá kẹfẹ́ wá láti state kankan mọ́. Pèpè ara ẹ̀ síbi ilé invite ẹ̀, tó bá ní case, wọ́n gbé lọ kóòtù Ìbàdàn bí. Pèpè ara ẹ̀ o, tó bá ní case pẹ̀lú wọn, kóòtù Ìbàdàn wọ́n gbé lọ bẹ̀rẹ̀ sọ pé wọ́n gbé lọ kóòtù Ìbàdàn bí. CP, commissioner of police sọ pé ẹni tó bá ní case, tó bá jẹ́ pé Ìbàdàn náà ló ń gbé, tó sì ti commit, Ìbàdàn náà ló ti ń búyàn, ẹ̀ competition wá sọ́dọ̀ òun, òun ó prosecute ẹ̀, òun sì gbé lọ kóòtù. Òun ọgbà kẹ́nìkan wá kẹ̀kẹ́ ìyá mọ̀ dàlú orí ọ̀fẹ́ lọ́nà àrígbà ẹwà ọmọ kéèké mo sì pọ̀ lẹ́lẹ́mẹ̀. Bàbá tó bá ẹgbẹ́ wà ń bẹ̀ tí ta lọ́lọ́run tó ń jọ tó ń drag mọ́ ní tàbí bàbá ẹ̀ ìmẹ̀nìkan náà tó fò mọ́kàn tó ń já pàtàkpándò.
A rí lórí social media.
Tí mọ̀ ẹ bá lọ dáhùn gbà, ẹ wo àwọn ọmọ tí àwọn ọmọ kéèké ọ̀rẹ́ kó mẹ́.
Tí o bá sí save.
Tí mọ̀ ẹ bá sí sè ló sì jọ drag ara wọn. Ẹ̀yìn rẹ̀ ẹ̀ láti identification kankan, ẹ kàn gbé nínú ẹ̀ bá wọnú àdúgbò wa, ìlú àdúgbò tẹ̀lé wọ yẹn, kí ló kọ àdúgbò ibẹ̀ yẹn? Ayégun ẹlẹ́yọ̀. Sẹ́mọ̀túnmọ̀ tó fi ń pè ní Ayégun ẹlẹ́yọ̀ pé gbogbo àwọn lẹ́tí ń bẹ̀ ń bí wọ́n ti wọ́n bọ́ lọ́wọ́ alágbára tó fẹ́ yẹ wọ́n jẹ rí o. Ẹrú kúrí ń bẹ ládùúgbò yẹn, efi gbó ń kọjá lọ ní táwọn ẹ ti lọ sàkúta gbòǹgbòǹgbò. Nígbà tí wọ́n láfa kẹ́ bàtà lọ sọ pé ẹnìkan kò block àwọn ọlọ́pàá yẹn mọ̀ ní kò sọ ebi ń bẹ lórí social media. Èyí mẹ́nìkan nu wọn, ó ti fọkọ̀ block àwọn púpọ̀ yẹn mọ́lẹ̀ láti dájú, wọn ò lè jáde. Àwọn ọlọ́pàá yẹn gan ti dọ̀dẹ̀, wọ́n ti pẹ́ra wọn káwọn ọmọ tó fẹ́ ti mọ́. Ọkùnrin lọ eégún eégún lọ́dẹ̀ takú kalẹ̀ ló lóun ọ̀lọ́ yìí. Wọ́n ṣe ń lù mọ́lẹ̀ náà ní takú pé wọ́n lọ bẹ́ẹ̀. Ẹ̀yà àpò àwọn síbí báyìí, ìyàwó tó ti sọ tó ṣe sọ pé tẹ̀mí 3 days, ìyẹn náà ń kóra mọ́lẹ̀ pẹ̀lú ojú ẹ̀jẹ̀ operation tí bá dé jìnbẹ́ lára ẹ̀. Wọ́n lóbìnrin yẹn, obìnrin yẹn ní ìyàwó ọkùnrin yìí, ó ní wọ́n ń bá òun ju ara lọ́wọ́ náà dé lóru, ìhòòhò náà wà wọn. Ìyẹn mo fẹ́ lè bù ẹkún. Ọmọbìnrin yẹn ní ìhòòhò ló ń wà pẹ̀lú bí tó ń tójú ọgbẹ́ operation lára. Ẹ̀yìn kó Bọ̀dé lóru, òun kẹ̀ gbáriwo gbágbágbá lọ́bẹ̀rẹ̀ sí yìnbọn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n fẹ́ gbọ́ kò òun lọ. Ọkọ òun náà ní tọ́jú òun bí operation tó ń ṣẹ̀ṣẹ̀ sí ìjẹta tó bá gbé lọ ikú lé nìyẹn. Ọmọ ni wọ́n gbé kalẹ̀, ọmọ kéékèèké ló kúnnú lé ẹ̀ ń fà bọ́ mọ́ra yín lọ́wọ́. Tí mo bá bá àwọn ọmọ yẹn, ọjọ́ ọ̀la wa ni wọ́n. Ẹ dákun, ẹ mọ̀jà ajá jẹ̀sìn mọ́. Ẹ jẹ́ ká lọ ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ à ń jà jẹ̀sìn. Ẹ wọ́n bú fa, tí wọ́n bá bú fa, ẹ jẹ́ fọ́n jà fúnra ẹ̀, ẹ jẹ́ fọ́kùn wọn lẹ́jọ́. Bí wọ́n bá bú Ṣàngó, ẹ jẹ́ Ṣàngó lọ kóòtù.
Wọ́n bú Kùránì.
Tí wọ́n bá bú Kùránì, kí Kùránì ó pè wọ́n lẹ́jọ́.
Tó bá bú Jésù, kí Jésù wá láti Jerusalem kó lọ sí kọ́.
Simple.
Kí là ń bára wa jà fún?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bọ̀ tó bá bú bàbá mi, èmi lọ́mọ bàbá, tó bá bú adé wọn sì ń pè ọ́, àjọ fà á. Kí ló bú bàbá mi fún? Kí là ń jà jẹ̀sìn fún? Kí là ń gbèjà Ọlọ́run? Kí là ń bára wa jà? Kí là ń gbèjà Ṣàngó tá à ń gbèjà Èṣù láàlú? Ebi Èṣù láàlú ọkùnrin kìtàkìtà náà pè bí ẹ bá bu kó fèsì wọn, kọmọ pa wọn fún rẹ lọ, kọmọ iṣu ọmọ jà lọ, àbí kí là ń jà? Yorùbá jọ ni wá. Bàbá àgbàlagbà níyì, ẹ bá àwọn yẹn wá sọ̀rọ̀, ẹ dákun ọlọ́run bẹ̀ wá. Ọlọ́run àbí kí n dọ̀bálẹ̀ ta ló ṣé kí n dọ̀bálẹ̀ fún ọ? Kọ́ lọ tọ́jú ara ẹ kó relax. O ti gbọ́, tọ́ bá rí nǹkan tó rú ẹ lójú, lọ bá CP. Tẹ́ ẹ bá sọ nǹkan tí yóò dà pẹ̀lú ẹ, tó máa bú ẹ, tó bá bú nǹkan tó dùn ẹ, téèyàn bá ti bú ẹ, tó bá gbé Ṣàngó ní bú, fi Ṣàngó lẹ̀. Sọ fún Ṣàngó pé wọ́n sì ń bọ̀ sí wọn bá wọn jà, àbí?
Bẹ́ẹ̀ni.
Bọ̀ téèyàn bá bú wọ, lọ sọ́dọ̀ commissioner of police, lọ report ẹ. So ti yẹn ń sìn, tí wọ́n bá bú ẹ ńlọrin, mú lẹ́tà, send lẹ́tà lọ́ọ̀yà rẹ̀ kọ́ lọ pẹjọ́ nílọrin. Wọ́n bọ ọmọ ẹ tó bú wọn ní gbẹ́ tó bú wọn lọrin wá Bàdàn, forget. Ṣùgbọ́n tó bá bú wọn lọrin, wọ́n mú lẹ́tà wá bọ́ Ìbàdàn, wọ́n fún CP. CP ní kó mú wá fóun, wọ́n máa invite ẹ ní kí lọ́ọ̀yà rẹ̀ pè ara ẹ̀. So ti yé, wọ́n sì jẹ̀gbọ́n wọn wọ́n yìí wọ́n lè jọ ìrù ẹkùn kájọ mọ́ lé Fúlàní kiri inú gbó. Ifá là ń bẹ lọ́wọ́ ẹ̀ lálọ́ lọ́wọ́ olóògùn onífà ẹjẹ́ àwọn gbó lọ ká lọ bá Fúlàní jà. Ó jà bára jà mọ́ ọlọ́bẹ̀ wa. Ẹ jẹ́ ká láfíà wà, ẹ má jẹ́ ká bára wa fẹ́ anything. Ká láfíà wà lólo da Ọlọ́run jọ bàjẹ́ fún wa. Ojú òní tiẹ̀ inú wa dùn sí, ṣùgbọ́n ẹ jẹ́ ká fọpọlọ sí asáwà lọ́jà fún ọ. Ọlọ́run bá ń gbọ́, inú mi dẹ̀ dùn sí, but ẹ jẹ́ ká fọpọlọ sí, ẹ jẹ́ ká lo sense, ẹ má jẹ́ ká mọ òfin nǹkan báyà dógún lẹ̀, torí pé tí bẹ́sẹ̀ jọ ń fa níjẹ tàbí àbánà ní ẹjẹ́ ta lè Ẹ̀gbọ́n mi, ọlọ́pàá lẹ̀ tí ẹ bá kú, tí mo bá ba ọmọ kéékèèké mẹ́ẹ̀ yóò le ju ó dájú káwọn wí o.
Bẹ́ẹ̀ lágbára wá síbẹ̀. Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn rẹ̀ kó mẹ́, ó tún sọ pé ọmọdé ẹ̀ sọ́yìn wọ́n sún bí bọ́. Bàbá, nǹkan kékeré wa o, kì í ṣe nǹkan kékeré o. Ìgbà tí mo débẹ̀, àwọn ìyá kan, àwọn ìyá arúgbó gbogbo àwọn bọ́ọ̀sì èéfín gbó lọ lọ́tọ̀ lọ́tún sí ni o. Wọ́n sọ fún ọlọ́pàá yẹn pé ẹ̀yin náà wo tẹ́ fẹ́ dálẹ̀ bí wa, ẹ̀wọ̀n ọmọdé tó dúró wọ̀nyí, tí mo bá ba ọmọ kéékèèké yẹn, kí la fẹ́ mọ sọ yìí? Kì í ṣe nǹkan kékeré o. Obìnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ìyá arúgbó gbọ́ dúró ibi tí wọ́n lọ́bọ̀ mọ́ra wọn lọ́wọ́, tí kéde bẹ́ẹ̀ kiri the same day náà ti kiri mẹ́ẹ̀ tọ́nà fẹ́ arrest ẹnìkan tó dìjà tí wọ́n sáré fìbọn pa àyàn bíi márùn. Kì í ṣe nǹkan kékeré o. Kí la fẹ́ mọ ṣe fún gbogbo nǹkan báyìí fúnlẹ̀ Yorùbá? Àwọn ara wa, ok, àwọn ọmọ tó kún kiri ẹ̀ ń ṣe wọ́n ṣe Yorùbá, àwọn ọmọdé ọ̀la náà nìyẹn. Kí làwọn tó lè dà lọ́la? Bóyá àwọn ọmọ agbógo orílẹ̀-èdè wa ń bè wáyé ga, ẹ ti pa wọn dànù lẹ́sùn pé ń jà sí nǹkan tí ò ní túmọ̀. Ẹ jọ, mo fọlọ́ bẹ̀ wá o, ẹ jẹ́ ká ṣe sùúrù o, ẹ jẹ́ ká ṣe sùúrù o, ẹ jẹ́ ká jà fún àwọn bandit tó ń pa àwọn èèyàn wa, tó ń jẹ́ kó rọ́ ní òpòlọ. Ìyẹn ní ká ẹ jẹ́ ká face, ẹ jẹ́ ká fi wọ́n bú mi, wọ́n bú Ṣàngó, wọ́n bú sà, wọ́n bú mi. Bẹ́ẹ̀ bá jẹbọ tó rú ẹni tí ń ṣe fíìmù ni, àwọn sì jẹbọ táyà wọlé Ọlọ́run tó kí n tèmi pẹ̀lú yẹn. Ọ̀nà táwọn gbà jẹbọ tí wọ́n lọ yàtọ̀. Èmi ò lè mọ́ sí gbẹ́rẹ́, mi ò lè mọ́ lẹ́bu. Wọ́n bí mi inú ẹ̀ ní kí ní fi lọ kojú Fúlàní nínú gbó. Mo ka bẹ́ẹ̀bù ju Sátánì lọ. Mi lè dí mọ́ra kí mo fẹ́ lọ bá nǹkan kẹjà nugbó sígbẹ́rẹ́ máa ló gbàdí máa gbé nǹkan kọ́rùn.
Àdìsá Bọ́lá ní kò sà.
Gbígbé àwọn tó gbọ́ rẹ̀ ní wọ́n jà fà wọ́n fi mí pé gbérí mọ́ ní mi lè mọ́ wọ́n gbérí ọdẹ níwọ̀ gbérí tí wọ́n jẹ́ lọ́lọ́ pé iṣẹ́ àríwọ̀ gbérí ìjẹ́ fọṣẹ yí mi. Wọ́n gbà pé àwọn bàbá tó bí mi náà wọ́ gbérí ni. Fọ́tò àwọn bàbá mi lẹ́rí sí tìrúmù yẹn, wọ́n ṣe tó ká sọ́wọ́ ni, wọ́n tó kú sẹ́yìn débi ni.
Àjogúnbá ni.
Wọ́n tó ká sínú àwọn tó òkà wọnú àpàtàǹkó bàbá sáǹsì.
Bẹ́ẹ̀ni.
Òkà ẹlẹ́lọ ó wọnú àpàtàǹkó sáǹsì.
Àgbà wọn yọ ọ́ lólu àmì tó
Ìgbà tó kú tí ń jíjẹ ẹ̀rà mọ́lẹ̀ lálọ́ fi kọjọ pláyà kọjọ nǹkan mọ́ ní èmi bàbá sọ àṣírí ẹ̀ fún lójọ́ tó ń bá kú tí òun bá ẹbí ìlànà fámìlì wa, bàbá fẹ́ gbẹ́lélẹ̀ ẹ̀ka kò lè wọnú yàrá tí mo sì ń rún, ó sì sọ̀rọ̀ kò kú. Mọ́dẹ́kẹ́ náà tó gbé mi, wọ́n ní ẹgbẹ́ Sunday ọ̀hún ló close mọ́ bàbá òun ló sì tóbi dàgbà láti bẹ mọ́sùn 6. Èmi mò jẹ́ yẹn, bàbá mi tó bí mi gan kò mò jẹ́ ẹ̀. Èmi ni mo sáré wá, mo gbé ọ̀kadà, mo gùn láti Mọ̀dẹ́kẹ́ wá sí tí mo fọlọ̀ tọ́lẹ̀ mi múra, mo gun ọ̀kadà wá láti Mọ̀dẹ́kẹ́ wá gbòó, mo fọlọ̀ ń búra. Nínú gbó rìsáàfù tí wọ́n ti ń da ṣe wèrè yẹn náà, mo gbé màsín kọjá lọ. Bí mo ṣe délé ni mo bá bàbá lórí bẹ́ẹ̀ bí tó tẹ̀ sí lóní àdìsá. Mo ní bá mi ohun ẹ̀ tún já kórókóró ni, ẹgbẹ́ ẹ̀ ló ti ń rà dídín yọ̀ yìí. Mo ní bá mi ẹ lọ ni, ó ní gbà tó kú ọ̀wá fà lọ àyà àmọ̀ bẹ́ẹ̀ náà ni ọwọ́ nìkẹ́ mọ̀ wọ́n ti wọlé tì mí. Mo mọ̀ pé wọ́n ní sọ pé mo ń rùn sí ọ, èmi mo tọ́ dàgbà. Mo ní sẹ́sẹ́ á sọ pé ẹ̀rùn bàbá mi pẹ̀fíìmù lòórùn yẹn. Ọlọ́run kárí àdìsá, ẹ̀mí ló sì gùn, ó sì dàgbà. Wọn láti ó ní gbogbo wọn ti sá fún mi, wọ́n lè bẹ̀rẹ̀ sá fún yín. Mo sì ń ba ṣeré yẹn, mo ti ń wo òka yẹn, Ó sì ti sọ fún mi rí, mo ní bàbá mi, ṣé mo lè bá ń yọ kíní ẹsẹ̀ yìí? Ó ní yọ ìwọ ló yéyè. Mo wá lọ nígbà tá a ṣe ṣe, mo rí pé a fẹ́ mọ fi kíní gé ẹran ẹsẹ̀ mọ́ wọn. Sọ fún àwọn bàbá, ẹ jẹ́ ká fi bíi pláyà mú ẹ̀mú yọ kíní yẹn. Bó sì di ìrọ̀lẹ́, wọ́n ní bàbá ti sọ dá ṣètìlì kí jẹ́jẹ́ ní báwọn. Nígbà tí a fẹ́ yí bá mi lọ́rùn lágídí tí ó sì tí bá a para gidi, a fi sùúrù ṣe rẹ̀ ni. Ibẹ̀ náà bẹ̀ mí sí. Ṣé wàá ní mo dènà àwọn bàbá tó bí mi ni? Mi gbọ́dọ̀ dènà àwọn bàbá mi. Ohun tó fi yé mi nìyẹn, ìlànà tó fi mí sí nìyẹn. Christian ni wọn, chọ́ọ̀chì ni ìyá mi bí mi. Àwọn bàbá ìsìkẹ́lì náà sọ lóko ní ìtàn tí bàbá mi sọ fún mi, mo kéré, wọ́n ní bàbá ìsìkẹ́lì jọ́ta àwọn bàbá tó sọ lóko ṣọ́ọ̀ṣì Baptist Church Mọ̀dékèrè. Ṣùgbọ́n bàbá olóòṣà tó bí mi tó wù ọ́ dàgbà ní àbí torí ìjọ mò ń gbégun bàbá mi dé lónìí, ta ní bẹ́ẹ̀ nù ẹ̀kú èmi ni ìwọ ẹ̀wò.
Ìgbàgbọ́ balaye.
Bàbá mi lẹ́sẹ̀ kú lórí ẹ̀. Bàbá ní ewọ̀, bàbá sàṣẹ àjẹ ewọ̀, eégún ọ̀gbọ̀dọ̀ dèèyàn tó bá dánwò ìní kò kú láàárọ̀ la. Bàbá mi ní ẹsẹ̀ mọ́ni ká máa gbégún sọmọ mi lórí ni kó bẹ́ẹ̀ eégún tí mo bí ọ̀nù kọ̀tà. Bàbá mi ní bàbá sàṣẹ ní ẹkùn tí mo bí ọ̀rẹ́ inú eégún mo sì bí ọ sí ládùkù ló kọ jáde. Ebóbìnrin lọ́sọ̀ọ́ di kiri ó lọ́sọ̀ọ́ di kiri ó. Èmi mo sì tọ́ Sunday látọ̀ mo sùn mẹ́fà yóò gbé eégún ni èmi náà gbé eégún ni.
Kábíyèsí bàbá.
Nígbà tí wọnú lé, bàbá mi bínú lọ, bàbá ní wọn bínú lọ, kò sí tí ó ṣe fún ọ yóò ní náà kò ní tuntun bẹ́ẹ̀ kọ́ náà. Èmi mo bí wọn náà lọ bẹ́ lọ bẹ́ kulẹ̀ wọ́n àwọn sì bẹ́ kulẹ̀ tí mo tú gbogbo ẹ̀ tí mo tú kíní bá lọ bá mo lọ bá ọdún máa lè ní ọ ìwọ́n mo dúkù yìí kí ló wà lọ bí ẹ̀yin èmi ẹ̀yin bàbá tó tọ́ mi ní gbégún, èmi sì láìkí eégún. Bàbá mi dúró ẹ̀rọ sọ́hùn ọ̀pọ̀lọpọ̀ gbégún yẹn wọ́n ẹ̀ mo ní mo ti gbọ́ tí báyìí. Èmi mo bí ọ, bá mi ló bí mi, mo bí ọ, mo jẹ́ bá mi mọ kọ́kọ́ púpọ̀. Mo ní bàyí fi nǹkan hàn mí, bàbá ní fi nǹkan hàn mí, ẹ̀yin fi nǹkan hàn mọ kó bọ̀ mọ̀lẹ́kẹ́ fi nǹkan hàn kó di egun ṣọ́ọ̀ṣì ni ọmọ lọ ṣọ́ọ̀ṣì la bàbá ìsìnkẹ́ lọ sọ lókọ. Ìjọ ni mo gbọ́ tán tó sọ lókọ. Mo sì ń bára ń lọ ṣọ́ọ̀ṣì, mo lọ ṣọ́ọ̀ṣì bí ẹ̀mẹ́ta, bá kó ń gbó bá kọrí Mọ̀dẹ́kẹ́. Ńgbà dé Mọ̀dẹ́kẹ́ ń bá mi ṣọ́ọ̀ṣì tẹ́yìn náà lọ́dà, mo fi gbogbo yẹn lẹ̀, mo lọ ṣọ́ọ̀ṣì sáà mo jókòó lọ jókòó mo lọ jókòó. Bàbá aláwọ̀ bàbá mi ti gbogbo yẹn mọ̀ Mọ̀dẹ́kẹ́ àti fẹ́ bàbá pápá náà mọ̀ ń pè ṣé wàá dìnnà rẹ̀ ni chọ́ọ̀chì ló dẹ̀ lóhùn bí mi sí kí n mọ lọ́bẹ̀. Mo sì ń ká bẹ́ẹ̀bù, mo ń gbàwẹ̀ Jésù, gbogbo nǹkan lọ bó ṣe ẹ̀kọ́ lọ. Èmi ọjọ́ mẹ́ta ní la gbọ́ pé wọ́n jáde sí mi ọ̀gbọ́n rí. Kí là ń bára wa jà fún? Mo fọlọ́ ń bẹ̀rẹ̀ lọ́lọ́ reduce gbogbo wàhálà yẹn. Ó bẹ́ẹ̀ ni kẹ̀kẹ́ fa kankan mọ́. Mo dúpẹ́ fọlọ́run tí mo ti wà ń gbòòrò, kọ́ dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ́n jẹ́ ọmọ olódò dẹ, kọ́lọ́n jẹ́ mi rè gùn. Bí mi máa sì ń gbòòrò tí mo ti dé, talẹ́ fẹ́ pè pé bandit wà àdúgbò, bó tẹ̀ jẹ́ pé ẹ̀rọ wọn náà gbé báyìí ní ìmọ̀pọ̀lọpọ̀ àná ẹ̀ fi bandit gbé wọn kí n bà lè wá. Ọkùnrin tó járe yìí ó ní bàbá bandit ti wà àdúgbò lónà Ìbàdàn gbé wọn, wọ́n ti fẹ́ jí lọ́lọ́ gbọ́ tí ó bá lo bandit ọmọ kí mi ní tètè di torí bẹ́ẹ̀ ni mo wà. Àwọn ìbẹ̀rẹ̀ sí pè mí káàkiri ìlú èbó, wọ́n ní bandit ti wọ ayégun ọ̀lẹ́yọ̀ ẹ kílẹ̀ lẹ́yìn ṣe security fún ìrìn ni lọ́mọ lọ fúnra mi ni. Tí bàbá Tinubu, tí àwọn bàbá Olúbàdàn, àwọn bàbá wọ ní kọ́lọ̀ jẹ́ mi ogun ẹ bá ṣe kábíyèsí wọn.
Kábíyèsí o.
Tí wọ́n bá ti lọ bẹ president, ó ní kí n mọ bọ̀ nílé, ó sì ṣe kọ́ mọ́ ròrí ọ̀fẹ́ yẹn gbà, ó sì ṣe kọ́ yìnbọn pa àwọn ọmọ kéékèèké mbẹ yẹn, ó sì ṣe kí ìbọn bobìnrin kó Kó di riot, kó dàbí ti kiri yẹn.
Ó fẹ́ di riot.
Angry mob.
Ó sì ṣe kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹ mọ́rún kẹ báyẹn. Wàá dúpẹ́ fọlọ́run tí mo tètè débẹ̀, tí mo dẹ̀ báyìí sọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́, tí mo bá ará àdúgbò sọ̀rọ̀, tí mo bọ́ ọlọ́pàá náà sọ̀rọ̀ tó gbọ́. Ẹ ti understand? Mo pe CP bàbá dáadáa, kọ́lọ́ jẹ́ kọ́ mọ gáàsì, ó gbọ́dọ̀ sí mi lẹ́nu. Ó nígbà tó ti di riot báyìí, ọlọ́run ọlọ́pàá ti ń pa àwọn náà láti bẹ̀yẹn pé ó ti di riot, pé bọ̀tì Ìgbòho ti débẹ̀, ẹ pé Ìgbòho kó control riot yẹn, kó settle ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ fẹ́ náà, gbogbo ará àdúgbò ọ̀lẹ́yọ̀ tẹ́ gbọ́dọ̀ sí mi lẹ́nu, tẹ́ gbọ́ pé kẹ́ sí ọ̀nà fún wọn, ẹ jẹ́ mọ kó wọn lọ, ẹ̀yin náà mọ lọ nulẹ̀ yín. Ọlọ́run níjọ́ parẹ́ o. Wọ́n jẹ́ nìkan kan tiẹ̀ bàbá yẹn bá ń bá sọ̀rọ̀ sí kó láì lò tẹ̀lú tẹ̀gbẹ́ à ń jà sẹ́sẹ̀ ẹjọ́ ẹgbọ́. Mo fi fábẹ́, mo fi fábẹ́, mo fọ̀rọ̀ mílà, mo fa tó nílẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú à ń jà jẹ̀sẹ̀. Ẹ dákun, ẹ wò bàbá, ẹ wò dàbálẹ̀. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí ìlú bàbá dàrú, kí ìlú bàbá bàjẹ́. Òun tẹ̀ ṣe fún náà ni pé kí ìlú mọ́ bàjẹ́. Kò wáyé pé jẹ́ pé àní láti bàjẹ́ fúnra wa. Ohun tá à ń gbàdúrà ni pé ìlú wa gbọ́dọ̀ bàjẹ́. Ètùtù tá à ń gbé kí ìlú mọ́ dàrú náà kọ́ ni. Kò wáyé pé jẹ́ pé àní láti dàrú. Mo fọlọ́ ń bẹ̀ wá, ẹ dákun bàbá, àgbáyé ò ní bàjẹ́ o. Ẹ dákun, ẹ bá ń bá sọ̀rọ̀.
Ìgbòho òòṣà, ìwé ẹkùn tí ò ṣe fi lájá lọ́wọ́. Ẹ ṣeun, adúpẹ́. Lórúkọ àwọn bàbá bàbá, àwọn àjọ láràbà láràbà, lórúkọ gbogbo oníṣẹ̀ṣe àgbáyé pátápátá làwọn wà níbí. Àwa náà wá bẹ ta lọ́lọ́run wò ni ọ̀pọ̀lọpọ̀ náà ọ̀rọ̀ tẹ́ sọ láti bá a sọ lónìí.
Ẹ ṣé bàbá, kò ní bàjẹ́ fún mi.
Gbogbo yí pé àsìkò tá a wà yìí, àsìkò ìṣọ́ ẹnu ẹni.
Àwa yìí, gbogbo ẹ̀ pátá láti bá a sọ.
Ẹ ṣé.
Àsìkò yìí pé tí èèyàn bá máa sọ̀rọ̀, kó lo ọpọlọ, gbogbo ẹ̀ láti bá a sọ. Ẹ̀yin fòté lé ní tá a sì mọ̀ pé kò ti gbọ́.
Ọba Ìlọrin ọba ni, ọba Aláàfin Ọ̀yọ́ ọba ni.
Bẹ́ẹ̀ ni.
Kí ẹ mọ̀ jà bọ́ba Ìlọrin, ẹ mọ̀ bẹ́ẹ̀ ni kankan. Ok, ọba Ìlọrin tá à ń sọ yìí, agbé ìrù ẹkùn Yorùbá, kí ni wọ́n ń pè ní ìrù ẹkùn? Bí àṣà Yorùbá ni. Wọ́n lè tẹ́wọ́ gbà á. Kí lẹ fẹ́ mọ bá wọn jà fún? Tí wọ́n bá nífẹ̀ẹ́ wa, wọn ní gbà. Báwọn kan bá tiẹ̀ gbà, wọn làwọn gbà lọ ni wọ́n gbà lù lọ ni gangan. Kí làwọn fẹ́ mọ jà fún? Bàbá wa ni wọ́n, bàbá wa lọ. Inú mi dẹ̀dùn pé wọ́n náà ṣàdúrà fún bàbá ọba Ìlọrin yẹn. Ṣe fídíò, dúpẹ́ lọ bàbá ọba Ìlọrin lóhun tóun náà lọ ṣe fún ẹ, ó lóun fọwọ́ sí. Bàbá ọba Ìlọrin làwọn fọwọ́ sí. Èmi mo sọ tó máa ta lọ́sọ̀ tó pé mo sọ fún ẹ. Ẹ mọ́ bínú bàbá, ẹ mọ́ fún ọgbọ̀rọ̀ lẹ́nu yìí, mo gbà pé fi kún ni. Bàbá ọba Ìlọrin sọ pé ohun tó ń ṣe fún ẹ náà àwọn ò dùn sí. Pé kí ni wọ́n ń dọmọ yẹn láàmú fún? Ṣe fídíò, dúpẹ́ lọ bàbá yẹn. Bí òtọ́ bá délé, kó dúpẹ́ lọ́wọ́ fún wọn, dúpẹ́ lọ́wọ́ Láàfin, dúpẹ́ lọ́wọ́ ní, dúpẹ́ lọ́wọ́ bá Ìlọrin, dúpẹ́ lọ́wọ́ àwọn afárá tó wà lọ́rin. Wọn fọwọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ o. Bọ́n ṣe ṣẹ́ léṣe, wọn láìkẹ́ o. Wọ́n láwọn láìkẹ́ mọ́ iṣẹ́ léṣe. Ọlọ́run wọ́n pa tí n bá parọ́ kùmí ọ̀fọ̀ lọ́run. Àwọn gan-an ní báwọn advice ẹ pé kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pé kò ní ìdá tí mo burú ẹlẹ́sìn, pé ṣé tiẹ̀ káwọn ẹsẹ̀ tàwọn ti wọ́n àwọn máa pé wọ́n stop gbogbo àwọn àbáǹsẹ̀ yẹn, pé bọ̀yìn tí wọ́n ṣe wá ṣe yìí, ọba Ìlọrin àwọn pa, bàbá ọba Ìlọrin wọn mọ̀ pa. Ìjọ wọ́n bú bàbá yẹn mọ́ sọgbọ́. Ọlọ́run, ṣàdúrà fún bàbá yẹn, kó dúpẹ́ lọ́wọ́ wọn pé bàbá ọba Ìlọrin, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ohun tí ẹ sọ lẹ́yìn mi mo gbọ́. Tó bá sọ pé mo sọ fún ẹ, bàbá ò mọ ohun tó ń ṣe, mọ́ bú bàbá yẹn mọ́. Àwọn kan bẹ tó ń já àwọn àfáà tó ń bú bàbá yẹn kan, tí bàbá yẹn mú wọn ni bàbá yẹn mú wọn. Àwọn àfáà kankan bẹ tó ń bú ọba Ìlọrin yẹn tó jẹ́ mùsùlùmí, mélòó ló múnú wọn? Ọ̀rọ̀ tó ń sọ fún ẹ o, lọ́sùn máa ọ̀nà Ọlọ́run nu. Ọmọ yẹn ti ń bú bàbá ni. Àwọn tó jẹ́ ń sẹ̀sìn gan mí ń bú bàbá ni. Mélòó bàbá ni mú? Sẹ́mi ò bú bàbá ni? Mi ò fẹ́ nu mi gbólẹ̀ ẹnu tí gbìmí fi bórísà mi lọ fi gbólẹ̀ mẹ́rin. Ah, ọ̀ ní ìsà olórí aládé gbogbo kan sólúwa ẹ bá ṣe kábíyèsí náà lọ́wọ́.
Kábíyèsí o.
Bàbá dáadáa ni. Ẹ̀mẹ́ta bàbá bá mi sọ̀rọ̀ lórí rẹ̀ lánàá pé a gbọ́dọ̀ mọ̀ sàbò fáwọn ọmọ wa, ẹ bá wọn sọ̀rọ̀ kọ́ wọn ṣe jẹ́jẹ́. Bàbá òní gan ni sọ fún ọ pé kò láì lò mọ́ bẹ́ẹ̀ nìkankan mọ́, ọ̀dẹ̀ mọ́ bá yẹn jà, pé kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá sọ fún mi, bàbá òní ni sọ fún ẹ, sọ pé mo sọ bẹ́ẹ̀. Bàbá òní ni sọ fún ọ pé kò ṣe jẹ́jẹ́. Ọlọ́run bá gbọ́ pé kò mọ́ bu ẹnì kankan mọ́ bẹ́ẹ̀ nìkankan jà mọ́, kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí lu wa lálàáfíà, kí gbogbo wa dáàbò bò àwọn fámìlì wa, kí kálukọ́ ọmọ lọ ní oko, kọ́ ọmọ lọ ní odò, ká mọ̀ bọ̀ kálàáfíà wà nù. Àlọ́lọ́.
Ẹ ṣé bàbá. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ wípé gbogbo àjọ oníṣẹ̀ṣe lágbàáyé, wọ́n ní ká kí yín, ká ṣe ní pẹ̀lẹ́.
Mo dúpẹ́ sà.
Wọ́n ní ẹ ṣeun, ẹ kú àfọmọnìyàn ṣe, wọ́n lè kú ọmọ ṣe. Bó tiẹ̀ jẹ́ pé àwa tá a wá, gẹ́gẹ́ mo sọ, mo ní àwa kìtà lọ́lọ́run ni.
Sí bàbá.
Lórúkọ ẹgbẹ́ ìṣẹ̀ṣe kan tá à ń pè ní Àfọ̀ṣẹ Ìṣẹ̀ṣe Àgbáyé la ṣe wá.
Yes sir.
Àá mẹ́rin la wá lórúkọ ẹgbẹ́ yẹn, tó jẹ́ ẹgbẹ́ tí olúwo tó tẹ̀ta lé Ọlọ́run nífá tó jẹ́ olùdásílẹ̀.
Kábíyèsí lọ́wọ́.
Iṣẹ́ tí olúwo náà tó sì fi rán wa síta lọ́lọ́run àti jẹ́ fún.
Sí bàbá.
Èmi ní alága ẹgbẹ́ yẹn, Ọlábíyì Adéjùwọ̀n lórúkọ tèmi láti ilé Ifẹ̀.
Yes sir. Ẹ pẹ́ bàbá.
Aláàfin Àṣàrè láti ìlú Ọ̀yọ́.
Kábíyèsí bàbá.
Bàbá wo Káyọ̀dé Ifáṣọlá láti Ìrágbìjí.
Kábíyèsí lọ́wọ́. Lókè méjì.
Mo nígbàgbọ́ pé ẹ máa wọn. Bàbá wo Ifáṣeun Àlàbí Agbọ́tifáyọ̀ kẹta.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ọbẹ̀ ìlú àgbáyé.
Tó àwa fi eléyìí bẹ́ẹ̀ náà wò ni.
Sí bàbá.
Nínú ọ̀sẹ̀ tá a máa bọ́ sí, ẹ máa gbàlejò, bóyá Monday, bóyá Tuesday. Wọ́n ní ká bí lè ṣe ẹ máa wà nílé.
Ẹ Monday yẹn, ìrọ̀lẹ́ ni mo lè wà ní.
Wọ́n ní Monday, Tuesday, pé ká bí lè tẹ́ bá máa wà nílé.
Ìrọ̀lẹ́ mo wà ní. Tuesday. Kí ni Tuesday yẹn jẹ́? On the 1 báyìí mo wà nílé.
Ẹ ṣeun. Pé gẹ́gẹ́ mo sọ pé àwa wá bẹ̀ náà wò ni, àwọn àjọ oníṣẹ̀ṣe lódìdí wọ́n bọ̀ wá bá yín. Orúkọ ẹgbẹ́ kan làwọn fi wá. Gẹ́gẹ́ mo sọ pé Àfọ̀ṣẹ Ìṣẹ̀ṣe Àgbáyé ni orúkọ tí àwa fi wá, ṣùgbọ́n wọ́n rán wa síwájú. Báwọn Christian ṣe máa sọ pé John the Baptist tó ní forerunner Jésù, àwa ní forerunner àwọn yẹn sì báyìí ọmọ tó wá advance party lélẹ̀ tá a bá wá. Ẹ ṣe gan ni. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pátá, kò sí àṣàdànù nínú ẹ̀ bí tí wò ó mọ.
Ẹ̀mí parẹ́ o.
A nílò láti jà fún Ọlọ́run, a nílò láti jà fún ẹ̀sìn kankan. Tá a bá bí ọdún bíi 10, 15 sẹ́yìn, kò sí gbogbo nǹkan báyìí.
Àbí?
Àláfíà wà.
Àmọ́ gẹ́gẹ́ bí àṣà àfàlà bíbí lágbàjì ń gbẹ̀rẹ̀ ńlọrin, ó ní ta ní ń bàlú jẹ́ o, Sálàfí 1990 ní. Olórí ibú ni yín o, ẹ̀yin kì í sálùsù náà, ìsìlámù kọ́lẹ̀ ń ṣe lẹ́ǹdà ìlú rú.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Gbogbo ibi tọ́rọ̀ ti ń dàrú bọ̀ nìyẹn. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dàbí pé tí nǹkan ò bá dàrú gbà mí, kò ní tò.
Kábíyèsí rẹ̀.
Àsìkò àti tò la wà yìí. A sì ní ìfẹ́ sí nǹkan tẹ̀ ń ṣe torí bó ṣe yẹ kílẹ̀ Yorùbá rí lẹ ṣe gbé nípa ti ìlú ẹkùn tẹ̀ ń gbé lọ́wọ́.
Mo dúpẹ́, bàbá. Àbà. Mo dúpẹ́. Dúpẹ́, bàbá. Mo dúpẹ́.
Ìjà tẹ̀ ń jà, ìjà gbogbo wa ni.
Mo dúpẹ́.
Àti oníṣẹ̀ṣe àti Christian àti Muslim, ìjà gbogbo wa ni pé kán mọ̀ kó lẹ̀ Yorùbá kán mọ̀ kó wa lẹ́rú.
Bẹ́ẹ̀ ni.
Balógun Ọdẹ́rìnlọ lọ́lọ́run fi ṣe áńgẹ́lì wa nígbà yẹn lọ́hùn.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ẹ̀yin lọ́lọ́run gbélé lọ́wọ́ lásìkò yìí.
Kábíyèsí rẹ̀
Ẹ sì ṣe láṣeyè, ẹ ṣe láṣeyọrí. Èmi ò tí ì ṣe ìwúre, bàbá wo Agbọ́tifáyọ̀ ni máa ní kó ṣe ìwúre fún yín.
Mo dúpẹ́ bá.
Àmọ́ èmi kàn ṣe ìdúpẹ́ gẹ́gẹ́ bọ́n ṣe fi rán wa pé ká dúpẹ́ lọ́wọ́ yín.
Yes, sir. Dúpẹ́.
Ẹ ṣeun, a dúpẹ́.
Òun ní kẹ́ bá ń bá sọ̀rọ̀ kó ṣe jẹ́jẹ́.
Òun náà ti gbọ́ báyìí.
Ọ̀gbẹ́ni kankan wọn ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dàpọ̀.
Bàbá wa Sunday Igboho ló kọ̀ láfi kọ́ báládé.
Ẹ ṣé sà.
Mo ti rí pé akéré tá a ti ń gbúròó yín. Èmi tí wọ́n rántí ọjọ́ kan tí ìmọ̀bẹ́ni ẹsẹ̀ jẹ́ sí tó kó ma wọ́n wá wá bẹ́ẹ̀, ẹ wá ní kí ẹnìkan wá pè mí wá pé ẹni yìí jọ mí.
Mọ́lá àjọ kó la àfi lọ jọra wa.
Bẹ́ẹ̀ ni.
Mo ní bọ̀ yín fi sí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó yàtọ̀.
Lọ́dọ̀ ọ̀dẹ̀ onímọ̀lú ló ṣe wọ́n sún ọmọ ń gbà yẹn, àwọn tí ń jẹ́ yẹn. Ijó yẹn mo ti máa ní gbogbo ọjọ́ ayé o, gbogbo ọjọ́ ayé o, wọ́n máa bẹ lọ́dọ̀ rẹ̀ pé kọ́lọ̀ ń jẹ́ mi yín ogun. Èmi ò ìwúre tí mo lè ṣe fún yóò tó nǹkan ìlé ní kí ìbẹ́ lọ́n pé kí ìwúre pé owó òun ìbẹ́ lọ́n fún lásìkò yìí.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Kódà tí ẹ máa ya tí ẹ mọ́ ma ìwúre kàn mọ́ bẹ́ lọ́n fún àìkú ni.
Àṣẹ. Àṣẹ bàbá.
Àìkú ni o, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí à ń rí òun ní sásọ, a sì fi sapẹ́.
Àṣẹ, àṣẹ.
Wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ pé àwọn alábàlábà, àwọn bàbá bàbá wa, ayaga bá Ifásayọ̀, ọbẹ̀ ìdó àgbáyé. Bàbá nígbà mo sọ pé à ń bọ̀, ó yẹ ṣe ká kàn yín la, wọ́n ní ẹ jíṣẹ́ fún pé ojú àwọn ń sọ pé nǹkan ò ní mì, a sì mọ̀ pé dandan ìrà kankan ò ní rìn. Ẹ fi ọkàn balẹ̀, àwọn ará lè dúró tì yín o.
Lọ́mọ bàbá ló wuli mọ́ bàbá mi ni.
Ikú ò ní pa yín, àrùn ò ní ṣe yín, ìyà ò ní jẹ yín, àwọn ọmọ yín ó yàrá. Gbogbo àwọn tẹ wá ń kókè pátá, adé ìjàmọ́lẹ́yìn ẹkùn ń ò ní bọ́sọ̀nà mẹ́rin lọ́wọ́ tẹ́ ẹ mọ́ Ọ̀ṣun, gbogbo bí kíbi pátá ó kọ yín tìyàn kò ní wọ, kò ní rí láìláì. Ifá ní igi burúkú yadínà,
Odó yadínà.
Odò kìyọ́pò làkà, adé afẹ́ lọ́jọ́ wọn mọ́lẹ̀, wọ́n ń tọ̀run bọ̀ wálé ayé. Wọ́n ní tí wọ́n bá délé ayé, tí wọ́n bá kọ́lé, kí wọ́n kọjú rẹ̀ sóòdùà. Lọ́jọ́ wọn mọ́lẹ̀ délé ayé tán, wọ́n kọ́lé tán, Wọ́n kọ̀yìn rẹ̀ sóòdùà.
Wọ́n kọ́lé tán. Wọ́n kọ̀yìn rẹ̀ sóòdùà.
Igi burúkú yadínà.
Igi burúkú yadínà.
Odò kìyọ́pò làkà.
Odò kìyọ́pò làkà.
Adé wá fún wọn mi lò pìtàn. Ifá ń tọ̀run bọ̀ wálé ayé.
Ifá ń tọ̀run bọ̀ wálé ayé.
Wọ́n ní tó bá délé ayé, Tó bá kọ́lé, Ojú rẹ̀ sóòdùà.
Tó bá délé ayé. Tó bá kọ́lé.
Làwa délé ayé, Ó kọ́lé tán, Ojú rẹ̀ sóòdùà.
Làwa délé ayé. Ó kọ́lé tán.
Àwọn ọmọlẹ̀ yòókù, Wọ́n láwọn bá tọ̀ mẹ́là jẹ.
Àwọn ọmọlẹ̀ yòókù. Wọ́n láwọn bá tọ̀rúnmìlà jẹ́.
Olóyè Sunday Ìgbòho.
Olóyè Sunday Ìgbòho.
Ẹni bá ní ẹ kú, Olúwẹ̀ ní kú ọkàn.
Ẹni bá ní ẹ kú.
Àdìjà, olúwẹ̀ ní kú ọkàn.
Ọkàn.
Èyí tí wọ́n fi ń ṣe agbe, Agbe ń kàṣọ tiẹ̀ láró.
Tí wọ́n fi ń ṣe agbe. Agbe ń kàṣọ tiẹ̀ láró.
Ẹni bá ní ẹ kú, Olúwẹ̀ ní kú ọkàn.
Ẹni bá ní ẹ kú. Olúwẹ̀ ní kú ọkàn.
Ìrìn àjìjà, Olúwẹ̀ ní kú ọkàn.
Ìrìn àjìjà. Olúwẹ̀ ní kú ọkàn.
Èyí tí wọ́n fi ń ṣe àlùkò, Àlùkò fi ń kaṣọ tiẹ̀ lóṣùn.
Èyí tí wọ́n fi ń ṣe àlùkò. Àlùkò fi ń ṣe
Ẹni bá ní ẹ kú, Olúwẹ̀ ní kú ọkàn.
Ẹni bá ní ẹ kú. Olúwẹ̀ ní kú ọkàn.
Ìrìn àjìjà, Olúwẹ̀ ní kú ọkàn.
Ìrìn àjìjà. Olúwẹ̀ ní kú ọkàn.
Ogún lewí orí.
Ogún lewé orí.
Àkàkà tán.
Àkàkà tán.
Ọmọ kékeré kárí àgbẹ̀yìn lóko.
Ọmọ kékeré kárí àgbọ̀n ìlóko.
Ẹni bá ní ẹ kú, Olúwẹ̀ ní kú ọkàn.
Ẹni bá ní ẹ kú. Olúwẹ̀ ní kú ọkàn.
Ìrìn àjìjà.
Ìrìn àjìjà.
Olóyè Sunday Igboho, ọmọ lágídí tẹ́lí kí ojú sunkún ọmú ayé òní mi láyéláyé.
Àṣẹ.
Ayé ò ní mí láéláé, ayé ò ní mí láéláé.
Àwíṣẹ àfọgbóhùn.
Wọ́n mọ̀ bọ́ tí àbá ti rí mú á rí àwọn àmọ̀ṣẹ́ rẹ̀ mú. Wọn ò ní mọ àwọn àmọ̀ṣẹ́ yín kàkà. Ilé ò ní dáwọ́rọ́ o.
Àṣẹ wà.
Ẹsẹ̀ tá a mọ́dún ní lọ́dún yìí, àṣẹ mọ́ yẹra bò ní mo tó fẹsẹ̀ kan bí kò ní jẹ́ ọ̀sẹ̀ ọ̀fọ̀. Ọjọ́ òní yìí ẹ mọ̀ rántí sí dáadáa ni lágbára Olódùmarè. Eku ọmọ ké bí eku fún yín, ẹja ọmọ ké bí ẹja, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ ènìyàn ọ̀fọ̀n bí ọmọ ènìyàn, òpó olé ó kì í mọ́lẹ̀, ẹ̀sìn ọbọ̀ jẹ́ kó pẹ́ fún yín o. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ojú yín ò ní fọ́, ẹ̀ ní kúlókó, ẹ̀ ní rọ lápá, ẹ̀ ní rọ lẹ́sẹ̀, ẹ̀gbọ́n ò ní bẹ́ẹ̀ ní gbẹ pátá. Bàbá tí mo sọ èrí ayé ló wí, ẹ̀gbọ́n wọn gbà wọlé àṣẹ. Èyí tí mo sọ ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Bí mo dúró, bí mo wúre, ìrè mi ọ̀sà ìgbà. Bí mo wúre, bí mo wúre, ìrè mi ọ̀sà ìgbà. Èyí tí mo rí ọ̀sẹ̀ bẹ́ẹ̀ o. Oṣó ló bá ní kọ́ mọ̀ ṣe, ojú rẹ̀ ọ̀fọ̀. Àjẹ́ ló bá ní kọ́ mọ̀ ṣe, etí rẹ̀ ó di. Àtọkùnrin àtọmọ tó bá ní kọ́ mọ̀ ṣe, wọ́n mọ̀ sìnkú lé wọn ní. Èyí tí mo sọ rí bẹ́ẹ̀ fún yìí o. Bí mo wá ṣe fẹ́ kó rí, mo fẹ́ kọ́ ọmọlàkejì mi ó rí adé àfọlọ́bà tí ó tì sẹ́nu adé. Bí mo ṣe fẹ́ kó rí fún ibẹ̀ fẹ́mi náà o. Ibẹ̀ fún pátá. Ó gbẹ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ kú ìnáwó wa, ẹ kú àpọ̀nlé. Kò ní tán fún láíláí.
Bákan tó lọ júwe ni àjọ lájọ sí pẹ́ ẹ adẹjọ gùn lẹ́mìí ọba mi ní agbórákòrò tìgbín agbókèké tó gbó atọ́ nínú gbó ẹ̀tọ́ ẹ̀tọ́ ẹ̀fọ́ pawó ẹ̀fọ́ ìdíje gbogbo bí tẹ́ bá ti ń dé ẹmọ níyì ni ní gbà ẹ̀ lọ́wọ́ orí àtẹlẹsẹ̀ ní gbà ẹ̀ lọ́wọ́ dà sọ àjàgbá ìtara bàbá gbogbo tẹ́ bá dẹ́ mọ̀ gba ìlú ẹ̀ ní tẹ́ ẹ̀ ní tí gbogbo tẹ́ bá ṣe ayé òní fi bí, gbogbo tẹ́ bá ṣe ayé òní fi bí. Ọ̀sán kan kan lóko tí a ń pè ọjọ́ òkùnkùn bírímù lóko tí a ń pè òun olódìfà fọ̀rùn gbà tí ń ti pọ̀ lọ́rùn bọ̀ Ọ̀rúnmìlà ilé ayé tó ń lọ yìí, ó lóun ó ṣe gudugudu méje yà mẹ́fà. Ọ̀rúnmìlà délé ayé, ọba obìnrin àjẹsùn, ara igbó ara ìfaraya. Wọ́n mẹ́jọ mi lọ sọgbọ́n orógbó, ogún orógbó lẹ́jọ́ ọlẹ́jọ́ Ọ̀rúnmìlà ní olódogójì ọjọ́ kóhun tó dáṣẹ́. Wọ́n jọ́ mi lọ sọgbọ́n òbí, ogún òbí lẹ́jọ́ ta ọlẹ́jọ́ Ọ̀rúnmìlà ní ogún òbí ní olódogójì oṣù kóhun tó dáṣẹ́. Wọ́n mẹ́jọ mi sọgbọ́n atare ogun ọlẹ́jọ́ Ọ̀rúnmìlà ní àwọn wọn ní kò sí ní tẹ́sí fọ́rúnmìlà. Ó ní kóhun tó bára ìbáyé dáṣẹ́jọ́ olódogójì ọdún kóhun tó dáṣẹ́jọ́ Ọ̀rúnmìlà. Wọ́n sọ yàpá rò àpàrọ̀ ọlẹ́jọ́ Ọ̀rúnmìlà ó ní ẹ̀fọ́ Ọ̀rúnmìlà lẹ̀, ó ní ẹ fi bàbá lẹ̀ kí bàbá ọmọ sáyé, nítorí pé ifá tí òun dá fún bàbá ni pé mo múra mo jẹ gbogbo tẹ bá ṣe láyé tí bá ń bí ayé nú ẹ mọ̀ múra ẹ mọ̀
Àṣẹ o.
Mo múra mo mú jẹ làpárò òkè tí gbogbo tẹ bá ṣe tí bá ń báyé nú, tí ń bọ́kùnrin nú, tí ń bóbìnrin nú, ẹ mọ̀ múra ẹ mọ̀ mú jẹ. Àlùbákà tó lọ́jọ́ èyí ẹ ta lọ́lọ́run kò ní parẹ́, kò ní bọ́wọ́. Eléyìí tí lóògùn ti lọ mú mi ọ̀rọ̀ tó bá wọnú háhá mọ́ ha ni èyí tó bá wọnú rẹ̀ yóò jì. Eléyìí tí lóògùn ti lọ mú mi, jẹ́ kó lọ bẹ́ẹ̀, jẹ́ kó lọ bẹ́ẹ̀. Mo gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn bàbá kó tó mọ̀ sí nǹkan mo ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tún sọ́lẹ̀ kan sí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn àgbàlagbà tí wọn ò fi ọ́ lẹ̀, torí pé àti àwọn tó lólùfẹ́ rẹ̀ àti gbogbo àdúgbò tó ń gbé ẹ̀ ọ̀ ẹ̀kọ́ ṣe pátí kó dáná fún wọn bẹ́ẹ̀ kú àdó tì mí. Àwọn tó wá tún tètè bọ̀ pè mí, àmọ́ yẹn náà ti bọ̀ pè ń jọ yẹn tí wọn ò yọjú, ṣùgbọ́n pé bá dì títí wà àdúgbò èmi ò fẹ́ gbọ́ ní tí ẹ fẹ́ mọ tẹ́ni yẹn ṣe tí bá ti gbọ́ bá dí ìfẹ́ mọ tó fẹ́ ṣẹlẹ̀ máa débẹ̀. Lọ́jọ́ kú ẹ̀dá máa pé lẹ̀dá mọ́ pé lẹ̀dá mọ́ kú. Ọjọ́ kú ẹ̀ sì ní ẹjọ́ ní okú ẹni ò ní pé ká yẹ. Bàbá mi wọ́n sọ fún mi yóò ní fi gbogbo ikú lẹ o. Ọlọ́run ló léwé ló légbò, ó sì fi hàn àwa ká mọ̀ sí. Ṣùgbọ́n tọ́jọ́ kú ẹni bá pé ẹ̀dá kù ni dẹ̀mọ́ mọ̀ bẹ̀rù bí tí ọba ti sẹ́rù ilé ayé kẹtọ́ wáyé mọ́ mọ̀ bẹ̀rù ẹ̀. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ yọ ọmọ fọlọ́mù ẹ̀ ṣe fídíò, dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri, dúpẹ́ lọ gbogbo ọba, including bàbá bàbá lọ́rí, dúpẹ́ lọ wọn, dúpẹ́ lọ́wọ́ àlùfáà. Gbogbo àlùfáà kọ́ láàtàkẹ́ ọ, wọ́n fẹ́ kọ́ mọ̀ yẹn náà kan rẹ̀ o. Àwọn àlùfáà kan bẹ tó ń jà fún ọ lórí íńtánẹ́ẹ̀tì, mo fi Ọlọ́run búra wọn. Àwọn àlùfáà kan tó ń jà fún ọ lẹ́yìn tí wọ́n sí lórí íńtánẹ́ẹ̀tì tó ń pè mí pé àwọn ti wọ́nà àwọn ọmọ àwọn pé kán kílẹ̀ fẹ́ wọn fi ìjà ẹ̀sìn dá wàhálà lẹ̀.
Kò dẹ́ ṣe gbọ́ ọmọ Ìlọrin.
Kí sí gbogbo ọmọ Ìlọrin ló ń bẹ̀ jà. Kódà gan 80% àwọn ọmọ Ìlọrin wọn mọ̀ sí tó wá sí fún ẹ. Dúpẹ́ lọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìlọrin, àlùfáà Ìlọrin tó mo dúpẹ́ ọ̀pọ̀lọpọ̀ múra. Èmi ń parọ́ nǹkan tí ó bá ṣẹlẹ̀ o, tọ́rọ́ bá mi sọ̀rọ̀ wàláì. Kódà àfàlà bíbù fẹ́rẹ̀ rẹ̀ wàláì tàlá. Èmi ò kẹ́lẹ́ gbogbo ẹ̀kọ́ ni màá sọ fún ẹ. Mọ́ bu àwọn àlùfáà yẹn, mọ́ bu ọba Ìlọrin, mọ́ fún ọ lẹ̀. Gbogbo ẹ ti lọ báyìí, àwọn náà ò ní ta sí gbogbo kí ayé ẹ tó bá ta sí ẹnì kan ta sí.
Ìyẹn ò dìjà. Bẹ́ẹ̀ bá bú bàbá mi nísìn láì ṣe pé mo yọ máa lè bú bàbá tiẹ̀ náà, bọ́ bá búyà mi nísìn, búyà rẹ, bọ́ bá bọ́mọ mi náà, bọ́mọ tiẹ̀ náà, ìyẹn ò dìjà. Bẹ́ẹ̀ mọ̀ jẹ́ ká fi lẹ́fù ẹ̀sìn ká fi dá wà lálẹ́ ẹ̀, ká fi gbogbo yẹn lẹ̀, ẹ jẹ́ ká fèsì àwọn bandit, àwọn àgbèrè lóko nísìnyí, wọn lè lódò, àwọn èèyàn lè rí kọ́fì, kò sí free movement. Ìyẹn ní kẹjẹ́ ká fèsì, ẹ jẹ́ ká fi gbogbo lẹ́fù ẹ wo àwọn tó kù kiri ẹ̀ dùn mí gan o. Ká ní pé wọn ò tètè pè mí lọ́dọ̀ ẹ̀, wọ́n fẹ́ jiyàn gbé bẹ́ẹ̀ ìkéde mo fẹ́ máa lọ pé kí n lọ sí ti bọ́lá bá ṣe bẹ́ẹ̀ tí bá tètè débẹ̀ bẹ́ẹ̀ kò ní lè tó báyìí. Bọ̀ gbogbo nǹkan láyé tọ́lọ́run ni. Ọba tó ní wá, òun ló mẹ́tò, òun lọ́mọdé tó fúnra wá wálé ayé. Èmi ń tèmi lọ́dọ̀ tèmi, èmi gbà pọ́ lọ́wọ́ ọba kan bẹ tó ń dá mi, òun ló sì lẹ̀mí mi lọ́dọ̀, màá sì kú fúnjọ́ kẹ́tí lọ́ba nígbà táwọn bàbá mi kú, ìyá mi kú, ó dájú ẹnìkan bẹ tó dá mi. Nígbà tí mo sì ń bẹ́nu ìyá mi, èmi nìkan mo ń bẹ́ ń bẹ́, ẹnìkan ní fún mi lóúnjẹ ń bẹ́, ẹnìkan ní ṣètò bí mo ti wà ń bẹ́, ẹnìkan ló ṣètò mo ti dénú ìyá mi. Ọdẹ ní ọ̀sán Ọlọ́run, èmi gbà pọ́ Ọlọ́run wa o, Ọlọ́run, èmi gbà pọ́ Ọlọ́run wa o. Èmi àtisọ́ ọmọ aládìkún, ọmọ kẹ̀kẹ́ mọ́ gbà pọ́ Ọlọ́run wa tèmi. Ọba tó ní mi wà tó dá mi, Ọlọ́run ní jẹ́ parẹ́. Bàbá wa Onírìṣà, bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn. Gbogbo wọn ni kò kí, gbogbo ọba ni kò dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olúbàdàn, Olúgbọ́n, gbogbo wọn gbọ́rọ̀ ẹ̀, wọ́n sì ṣe dáadáa. Èmi ò ní parọ́ fún wọn, wọ́n ṣe dáadáa pé kí làwọn náà gbé mọ́tò tí ò ní nọ́mbà tẹ ẹ ní identification tẹ kẹ wọnú lóòlù tẹ ẹ ní àwọn ọ̀dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ọmọ rẹ náà tó jẹ́ ọmọ wa, tó jẹ́ ọmọ tiwa, tó jẹ́ brọ́dà wa, a ní láti pèsè àkíyèsí gẹ́gẹ́ bá bàbá aṣọ báwọn ti bọ̀ sọ̀rọ̀ pé kò sí lẹ́dẹ̀ dákun ọlọ́gbọ̀n. Eléyìí ti lodò ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ẹ̀ta wà yìí, èyàn máa kẹ́kọ̀ọ́ sí ojoojúmọ́ ni. Eléyìí nìsín, Ọlọ́run ní wọ́n fáwọn yẹn kẹ́ ẹ̀, Ọlọ́run wọ́n fáwọn yẹn kẹ́ ẹ̀, ará àdúgbò dẹ̀ fẹ́ràn ẹ̀ ṣe Ọlọ́run ìjọba jẹ́ fún mi. Mo dúpẹ́ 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 gan pé ẹ pọ́n mi lé tí mo pẹ̀lẹ́ wá bàbá bá mi sọ fún bàbá mi, èmi náà dúpẹ́ o, ojú òní tí yóò Dáadáa.
It's alright. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu olóyè Sunday Igboho yẹn, ìyẹn nígbà tí Ta lọ́lọ́run lọ kí olóyè Sunday Igboho. Gbogbo tẹ́yìn bá rò nípa gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ má bá mi drop ẹ̀ sí comment section, ojú òní tí ẹ rí i pé lè gba ẹnu tán. Ẹ má bá mi gbàdúrà fún olóyè Sunday Igboho, kọ́lọ́ má jẹ́ kó wá di ó tẹ́ máa yẹn. Ṣe rí i pé ó ní agbára? Ẹ gbọ́ ọ̀rọ̀ tó olóyè Sunday Igboho sọ, ẹ wò bọ́n ṣe sí láwẹ́láwẹ́. Àsìntẹ́ bá ń gbọ́ ọgbọ́n, ìmọ̀, òye, Ọlọ́mọ fi jíǹkì máa yìí ni. Ẹ tá a bá sọ pé ká yọ tẹ̀gàn kúrò, ká tó fi tẹ̀gàn sí, Ọlọ́mọ fi jíǹkì máa yìí ni. Ẹ̀yin náà kàn wọ́n bá ṣe explain pé ẹni tó bá bú ọ òun ni kò bú, fẹ̀sìnlẹ̀. Ẹ kò wá ń sọ òun nìkan olóyè Sunday Igboho. Ṣe é ráwọn tó bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n ti ń ṣe 30 years, wọ́n ti ń bá àwọn Kìrìsìtẹ́nì fà á, wọ́n ti ń ṣe 40 years, wọ́n ti ń ṣe 35 years. Ẹ advice gbogbo wọn generally. Ẹ jẹ́ ká jẹ́ kógun omi. Ẹ tí understand, ẹ̀sìn tiẹ̀ ló dáa, ẹ̀sìn kìnnìkan kan, ewo ń tiẹ̀ ń bẹ̀, ewo ń tiẹ̀ lórí ẹ̀sìn ẹlẹ́sìn. Ẹ tí understand. Ṣùgbọ́n èmi ó kí olóyè Sunday Igboho, wọn kò àkẹ́sẹ̀, wọn kò àkẹ́sẹ̀, wọn àti ẹ̀ send anybody, gbogbo àwọn títí jáde, ẹ irú ẹkùn send not to irú ẹkùn ẹ ti ẹ̀ dá wọ́n fọ̀rọ̀ wọn sájà tó ń gbó ni. Ẹ tí understand. Ẹ gbọ̀ngbọ́n sílẹ̀ kan gbó tó lórí online tó mọ náà nìyẹn. Àwa gan kẹ̀dẹ̀ rí akàn wípé sáwọn people yìí wà relevant tó ká tiẹ̀ tó máa fún wọn ní publicity tuntun sí ni. Ó yẹ káwa náà máa jáde fún wọn back to back, bọ̀ ńgbà táwa ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tá a ti jẹ́ kó ti yé wọn, àwọn ibi tán ti gbé gbági, ó ti yé àwa ti dá lé, àwa fi hàn lẹ̀. Ẹ jẹ́ ká máa ké, olóyè Sunday Igboho, èèyàn burúkú ni ọ́, ìkà ni ọ́, ọ̀dájú ni ọ́. Ẹ̀yin náà gbọ́ bólóyè Sunday Igboho ṣe explain tí kàn wá fi wọ́n lẹ̀, kàn fi ta lọ́lọ́ lẹ̀, kàn dẹ̀ gbé lọ bá yẹn. Ẹ láwọn tó wá nínú unregistered vehicle, but white bus tí ò ní nọ́mbà, ẹ tún wá wà nínú mufti. Ẹ wo bọ́n ṣe ń bá èèyàn jà. Ṣé bọ́lọ́pàá ṣe train láti máa arrest èèyàn nìyẹn, láti máa arrest suspect? Ẹ wá mú bàbá bá rí rẹ̀, ẹ wá parọ́, ẹ parọ́. Ìyẹn gẹ́gẹ́ ti kọ́kọ́ disqualify everything. Ẹ parọ́ pé àtìyágànkù lẹ ti wá, whereas àti Ìlọrin lẹ ti wá. Ẹ bọ̀, ẹ mọ̀ pé táwọn èèyàn bá ti lè mọ̀ pé àti Ìlọrin lẹ ti wá, ó ti as in bí ẹni pé Muslim àti babaláwo traditionalist àjọ ní kàńtà, àjọ níjà. Ẹ wá fẹ́ charge ẹ̀ sí court, ẹ wá fẹ́ charge ẹ̀ sí court, ẹ wá gbé láti Muslim state, ìyẹn láti north wá sí south west. Ẹ wá fẹ́ gbé lọ síbẹ̀ yẹn láàrin àwọn tó jẹ́ pé wọ́n máa ń wé tọ̀bán, tó jẹ́ pé gbogbo wọn àti judge àti lawyer àti ọlọ́pàá àti everybody, the same thing ni wọ́n. Ẹ wá sọ pé kó respect law first. Sáwọn lè gbà á? Ṣé ẹ lè gbà á? The fact that pé I'm not really a fan of Ta lọ́lọ́run kò sọ pé ká rí tòótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ ká má lè sọ náà. Sẹ́yìn lè gbà á ká sọ pé ọmọ yín ẹ̀hẹ́n, bí Yusuf Adépọ̀jù bó ṣe ń sọ̀rọ̀ sí Christianity, tó ń sọ̀rọ̀ sí Christianity, Jésù ó jalè náà, ó jalè ńbẹ̀ yẹn, ó jalè, bó ṣe ń sọ̀rọ̀ sí wọn, kó wá jẹ́ ọmọ Ìlọrin ni. Kẹ́nìkan ní Christian state, Christian judge, Christian Lọ́ọ̀yà Christian, àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ Christian, gbogbo àwọn tí tó ń fẹ́ ṣe kínní yẹn Christian, Christian pastors. Wọ́n wá sọ pé àwọn ti gbé lọ sí kóòtù lọ́dọ̀ àwọn, ká sọ pé àwọn ti fìwé ránṣẹ́ sí kóòtù lọ́dọ̀ àwọn, kí wọ́n sọ pé àwọn ọlọ́pàá Christian kan ò tó dáradára wọn jọ o, wọ́n fẹ́ wá gbé Yusuf láti Ìlọrin lọ́dọ̀ yín, lábẹ́ yín. Ǹjẹ́ máa gbà? Tẹ́yìn dẹ̀ mọ̀ pé Islam ló ń fi ẹ̀sìn ọ̀rọ̀ tó ń sọ against the other religion yẹn, Islam ló fi ń pọ́n. Ǹjẹ́ lè gbà? Mùsùlùmí ò lè gbà láyé lẹ́yìn tẹ́ bá dá wà. In fact, wọ́n lè dáná sun mọ́tò wọn níbẹ̀ yẹn. I know what they can do. Wọ́n lè bọ́ mọ́tò wọn dáná níbẹ̀ yẹn. Níbi tán ti dáná sun Deborah àti tó yẹ pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. At the end of the day, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. So àwa ti ń wà bias pé ṣé kò ń ṣe ilé ẹjọ́ Nàìjíríà ni? Ṣé kò ń ṣe ọlọ́pàá Nàìjíríà ni? Ṣé kò ń ṣe ilé ẹjọ́ Nàìjíríà ni? Jurisdiction territory wà bọ́. Ẹ mọ̀, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀, ṣùgbọ́n ìgbà tán ti rí nǹkan tán fẹ́ ṣe fún Ta lọ́lọ́run, tán ti ní opportunity láti ṣe, ó wá dùn wọn gan, ó ká wọn lára gan. Ṣùgbọ́n bó ṣe ká wọn lára tó, ariwo wọn, gbígbó wọn ò lè kọjá online. That is the point. Ẹ tó bẹ́ẹ̀, wàláì, gbígbó wọn ò lè kọjá online. You all know that the jurisdiction territory wà, divisional territory wà. Ẹ jẹ́ kí n cite example yẹn. Bóyá nǹkan ṣẹlẹ̀ ní Àta Ọjà ìyẹn lọ́nà Owódé, nǹkan ṣẹlẹ̀ ní Àta Ọjà nínú Òṣogbo, ẹ wá fẹ́ make a report, ẹ wá gba Dada Estate lọ, ẹ lọ make a report. N tí táwọn òkòkò sọ fún yín ni pé kò ń ṣe pé bóyá pé wọn kì í sọ ọlọ́pàá Nàìjíríà, ṣùgbọ́n nǹkan kọ̀ọ̀kan bí léèrè ni pé ibo ni kinní yẹn ti ṣẹlẹ̀. Tẹ́ bá wá ṣàlàyé ibi tó ti ṣẹlẹ̀, tán bá rí i pé ah, Owódé ló fall sí, sorry, Àta Ọjà ló fall sí, ẹ wá sọ fún yín pé ẹ lọ make a report láta Ọjà. Kò ń ṣe pé agbára wọn ò ká, kò ń ṣe pé wọn kì í sọ ọlọ́pàá Nàìjíríà, ṣùgbọ́n wọ́n understand the jurisdiction territory, wípé territory bíi ti kinní yẹn ti ṣẹlẹ̀ o, àwọn ní division kan níbẹ̀. So the same law làwọn dẹ̀ dúró lé lórí, the same constitutions làwọn fẹ́ operate. So nígbà tí táwọn kan dẹ̀ ti wà ń bẹ̀ yẹn, ẹ jẹ́ káwọn yẹn ó handle ẹ̀. Wọ́n mọ̀, they understand everything. Wọ́n kàn jáde pé ṣé wọn kì í sọ ọlọ́pàá Nàìjíríà ni? Tán bá jẹ́ ọlọ́pàá Nàìjíríà, ṣé kó ń kálukú ní territory tiẹ̀ tí kò sọ ọlọ́pàá mọ́ ní ibi tán ti fẹ́ gbé Ta lọ́lọ́run? We all understand what is really going on. Àwọn tó ń ṣẹlẹ̀, àwọn náà dẹ̀ mọ̀. Ẹ ṣèbí uniform Nàìjíríà ni, ṣèbí ọlọ́pàá Nàìjíríà ni, wọn kì í sọ ọlọ́pàá Kwara. But ibi tá ń gbé lọ, you understand what you want to do for this man. Tó bá jẹ́ pé nǹkan fẹ́ ṣe ó right, tán dẹ̀ mọ̀ nǹkan fẹ́ ṣe ń tòótọ́. Ohun tí commissioner of police ní Ọ̀yọ́ State sọ, that is the best. Tẹ bá ní ẹni kò ń ṣe pé bóyá pé torí pé uniform Nàìjíríà kò ń ṣe ti Kwara, kóòtù Nàìjíríà kò ń ṣe ẹ̀ ń kálukú, ìgbésẹ̀ as in procedure wà. Kò ń ṣe pé torí pé èèyàn kan ti sọ pé mo jẹ́ ọlọ́pàá ní Òṣogbo, nǹkan wá ṣẹlẹ̀ ní ọjà ọba, division kankan dẹ̀ wà lọ́dọ̀ ọjọ́ ọba, division wà lọ́jọ́ ọba, so ẹ lè handle, even kó jẹ́ pé ẹ padà transfer rẹ̀ sí other police station sẹ́, divisions tí nǹkan bá ti ṣẹlẹ̀ náà ti kọ́kọ́ make report, náà ti kọ́kọ́ sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ bá wa arrest ẹni báyìí. Ẹ láti bẹ̀ yẹn náà ti wá gba approval. Ẹ̀ wà ó ti ní procedure tí gbogbo nǹkan máa ń tẹ̀lé. Mo ṣe pé ẹ kàn dédé wá láti north, ẹ kàn dédé wá kíyàn mọ́lẹ̀ gírí bíbá yìí ṣe lè gbà ipe mùsùlùmí Mr Yusuf ti ń pe Jésù lólè látọjọ́ tó ti pẹ́, ká wá sọ pé ọmọ ìlú yín ni nílọrin, ká sọ pé ọmọ Ìlọrin ni yẹn Yusuf, ká wá gbé láti Christian state kan, ká wá sọ pé kóòtù kan ní Christian state tí o tó yẹ pé Christian ló fún bẹ́ẹ̀, Christian ládájọ́, Christian ní lọ́ọ̀yà, Christian lọ́lọ́. Ẹ jẹ́ kó make sense sí mi kí ẹ wá sọ pé ah, Nàìjíríà náà fẹ́ rules Nàìjíríà kankan wà á dédé gbé látọ̀dọ̀ yín. Muslim lè burn ẹ̀ down. Kódà àwọn tó lọ síbẹ̀ wọn àlè délé pé mo wà very sure báwọn tó lọ síbẹ̀ wọn àlè délé pé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó fi máa ń lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, òun náà làwọn ò kì í gbà bọ́ sẹ́rí. The funniest part ni pé kíní yẹn dùn mí, ohun tó ṣẹlẹ̀ yẹn dùn mí, because ẹ tó bá mọ platform mi dáadáa, ẹ máa rí i pé mi kì í ṣẹnìkan tó máa ń fẹ́ láti ta sí ẹ̀sìn, especially tọ́rọ̀ bá ti di ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́sìn, oní kinní kan, oní tribal war àbí nǹkan kan, mi kì í like láti ta síbẹ̀. Ṣùgbọ́n nǹkan tán sí wọ́n mọ̀ pé àwọn ò lè gbà, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò lè gbà. Ìwà ń jáde sórí social media, kẹ́ni kan, olóyè Sunday Igboho, ìlú ẹ̀kọ́, say no to ìlú ẹ̀kọ́, ẹ̀ lè kọjọ́ online. Wàláì, say no to kíni ní tó ń pọ̀ sí. Olóyè Sunday Igboho tán bá ní ẹ̀ mọ̀ wá lọrin, ẹ̀ fi lọrin lẹ̀ fún wọn. Ṣé tó bá yẹ pé èmi lolóyè Sunday Igboho ni tó ti mọ bí mi kí ẹ sọ pé kí n mọ ọ̀bọ̀ gan sọ pé ń wà tí o bá ṣe pé ìfẹ́ ọmọ Yorùbá tó wà nínú olóyè Sunday Igboho pé ah, no, no, a lè ṣe báyìí, a lè ṣe báyìí. Ìyẹn wa náà ló wà ń bẹ̀ yẹn, èdè wa náà náà ń sọ, Yorùbá náà náà ń sọ jáde lẹ́nu, Yorùbá náà náà ń sọ jáde lẹ́nu. And this is not about tribalism or religious war. Àrùn tó ṣẹlẹ̀ yìí dùn mí because mi, number one, mi kì í ṣe fans Ta lọ́lọ́run tó tó bẹ́ẹ̀, ṣùgbọ́n mi kì í like ọmọ èèyàn jẹ, mi ì dẹ̀ kí n kórìíra èèyàn. Mo lè má jẹ́ fans ẹ̀, mo lè disagree pẹ̀lú rẹ̀ nítorí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat tó máa ń sábà jáde láti wọn tàbùkù bá lẹ́ni tí ò kàn án, lẹ́ni tí ò rán ẹsẹ̀ tẹ́ ò rí nínú Islamic world rí pé kó máa tàbùkù ẹ̀sìn kankan, àti lẹ́ni tí ò tiẹ̀ kàn án rárá, tó kàn máa ń dédé ta sẹ́nìyẹn, tí ó kàn dédé máa sọ̀rọ̀ sí, tí ó kàn dédé máa confuse ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, in which you can never stop the wills of God on anybody.
Ẹ ti understand? Ìdí nìyẹn tó jẹ́ pé mi ò fi bẹ́ẹ̀ wà, mi ò fi bẹ́ẹ̀ gba tiẹ̀ dáadáa tó bẹ́ẹ̀. And number two ni pé mi kì í like láti máa ṣe ìjà ó ṣẹlẹ́sìn kò ṣẹlẹ́sìn. I don't really like it. Alhaji Oríyọmí Hamzat táwa gbé dání, tá à ń support him back to back, tá à ń fún wọn ní full support back to back, Muslim ni. Ó rán yàn lọ sí Mẹ́ka, àwọn gangan ti lọ sí Mẹ́ka, Alhaji ni. So this is not about religious war. Èmi, I love my Muslim people, I love my Christian people, I love my traditionalist people. Gbogbo wọn pátá, wọn kálukú ń sin nǹkan tó bá ní. Kò sí anybody tó mọ̀, kò sí anybody tó ní assurance anything, anything. Gbogbo wa láyé yìí, èèyàn lè kú báyìí gbà, kó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tí ó padà máa reveal sí yàn yóò yàtọ̀ gédéǹgbé sí gbogbo àwọn nǹkan tá a ti kà, sí gbogbo àwọn nǹkan tá a ti lérò pé bóyá ńlá máa padà bá. We don't know, we only believe. A kàn gbàgbọ́ ní pé pẹ̀lú ohun tí mò ń observe yìí o, ó possible kó jẹ́ pé bọ́n ti sọ yẹn ló ṣe máa rí. We only believe, we don't know. We only believe, we don't know. So ṣé torí ẹ̀ orin tiwa ló sọ pé ìwọ tó sọ wípé ó fẹ́ràn Ọlọ́run, tó kó sí fẹ́ràn arákùnrin rẹ̀ tó ń rí, sọ fún mi o, báwo ló ṣe fẹ́ràn Ọlọ́run èyí tó rí? Ìwọ tó ń sọ pé Ọlọ́run yìí, mo fẹ́ràn ẹ kíní kan, Ọlọ́run tó rí tó o, you don't, ah, òǹkálùkù kan wò pé iṣẹ́ ẹnìkan sá wà tó ń jẹ́ Ọlọ́run táwa gbọ́njú bá tán brought wa pẹ̀lú, tó dẹ̀ wà, tó dẹ̀ supreme, tó dẹ̀ dá gbogbo àwọn nǹkan tá à ń rí nínú ayé yìí. Ṣùgbọ́n kò sí anybody tó rí Ọlọ́run yẹn face to face. Kò sí anybody tó Ọlọ́run yẹn rí face to face pé èmi lọ́lọ́run o, èmi mo dákẹ́. But we only believe. Ṣùgbọ́n tí belief wa ṣe lè wà establish ni pé láti nífẹ̀ẹ́ ẹni tí wọ́n gangan rí. So o kórìíra èèyàn tó ń rí physically, o kórìíra ẹ̀, o like ẹ̀, o hate ẹ̀, o ṣe kinní kan, o wá ń sọ pé Ọlọ́run, torí pé kinní kan, Ọlọ́run sọlọ́run tó eléyìí tó rí àbí eléyìí tẹ́jọ jẹ lánàá, eléyìí tó wá sí ilé ẹ̀ títẹ́jọ ṣe kinní kan. Ah, no no. Ìdí nìyẹn títọ́ Ọlọ́run fi sọ fáwa pé ìfẹ́ ni àkójá gbogbo òfin. Ẹni tó bá ti nífẹ̀ẹ́, ò ní fẹ́ jẹ́ kí nǹkan aburú ṣẹlẹ̀ sí wọn. Ìfẹ́ báyìí wọ́n là kójá gbogbo òfin. Ẹni tó bá nífẹ̀ẹ́, ò ní fẹ́ jẹ́ kí nǹkan kan ṣe. Ẹni tó bá nífẹ̀ẹ́, ò ní fẹ́ jẹ́ kó kú. Ẹni tó bá fẹ́ nífẹ̀ẹ́, ò ní fẹ́ jẹ́ kó rí wàhálà. Ẹni tó bá nífẹ̀ẹ́, ò ní fẹ́ jí lọ́mọ, ò ní fẹ́ kidnap ẹ̀, ò ní fẹ́ bandit ẹ̀, ò ní fẹ́ hùwà ìdá kankan sí lẹ́ni téèyàn bá nífẹ̀ẹ́. Ìdí nìyẹn tó sọ pé ìfẹ́ ni àkójá gbogbo òfin. Gbogbo pé ó rape mi, ó jí mi lówó, ó ṣe kinní kan, ó gbà mí níyàwó, ó ń bú mi, ó ń sọ̀rọ̀ sí mi, ó ń sọ̀rọ̀ sí bàbá wa, àìsífẹ́ ni, àìsífẹ́ ni. Tífẹ́ bá dẹ̀ ti sọnù báyìí, gbogbo nǹkan ló sọnù bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí mo fi ń try láti sọ fún wa pé ìfẹ́ la lè fi kó gbogbo kinní ìjà. Èmi ní kinní kan, Ọlọ́run ni mò ń jà fún. Àìsífẹ́ ni o, àìsífẹ́ ni o, because àwọn tó ń jáde fún Olóyè Sunday Igboho on social media, àní wọ́n wish kí Ta lọ́lọ́run ó kú immediately yẹn nítorí nǹkan tán ká tán mọ̀. Àní wọ́n wish kan bí wọ́n ṣe rí Ta lọ́lọ́run gbé lọ síbi tán fẹ́ gbé lọ yẹn, àní àwọn tán fẹ́ gbé lọ yẹn, àní wọ́n wá ń jáde fún Olóyè Sunday Igboho kíkan kíkan débi pé wọ́n wish kó jẹ́ pé ó kú lórí nǹkan tán kà tán gbàgbọ́ lé lórí. They don't know. Bóyá bí èmi ṣe máa ń ronú ló ṣe yàtọ̀. Wàá ṣe máa wish ẹ ní èèyàn tó rí, wàá ṣe máa wish ẹ dead lórí Ọlọ́run eléyìí tó rí, lórí Ọlọ́run eléyìí tí tó you don't even know the existence. We only believe that there is supreme being. Ọlọ́run kan wà, gẹ́gẹ́ bá ṣe brought wa pẹ̀lú orúkọ yẹn pé Ọlọ́run kan wà, òun ló dẹ̀ jẹ́ ìṣẹ̀dá ohun gbogbo. Then we believe. A dẹ̀ nígbàgbọ́, a dẹ̀ ń gbàdúrà sí, a dẹ̀ nígbàgbọ́ pé àdúrà wa ń gbà. So ẹni tá a wá ń rí tó wá ń wish ẹ dead nítorí Ọlọ́run yẹn, tell me the kind of God that we are talking about. Ṣé ẹni tó jẹ́ supreme being, tó jẹ́ creation of everything, tó dá gbogbo nǹkan, èèyàn kó wàá mọ insult ẹ̀, kò wá ní agbára láti sọ pé ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ó yá, mo seize ohùn rẹ? Ṣe bóun ló dá voice? Kò wá lè sọ pé mo seize ohùn rẹ, mo gba ojú lọ́wọ́ ẹ̀. So which kind of God are we talking about? Ẹ mọ̀ pé à ń insult Ọlọ́run wa ni the way tó ṣe jẹ́ pé àwa là ń dìde pé ó ń ba ẹ̀sìn Ọlọ́run jẹ́. So Ọlọ́run tó wá mọ̀ pé ẹ̀sìn mi lélẹ̀, kò wá lè jà fún ẹ̀sìn mi. Ẹ mọ̀ pé it's like we are insulting our God. We are putting slap on our God's face, like pé you are just powerless, you can never act on something very serious. Ẹnìkan bú ẹ, ẹnìkan sọ̀rọ̀ sí ẹ, you can't even do anything. Ẹ mọ̀ pé à ń insult Ọlọ́run wa ni, tó fi wá jẹ́ pé àwa la wá ń wish ẹni tí tó sọ pé òun insult ẹ̀sìn kan, àwa la wá ń wish ẹ dead. Ìwọ tó dẹ̀ ń sọ pé o nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹni tó ń rí lélẹ̀, Ọlọ́run eléyìí tó rí, ẹni tó wá ń rí lélẹ̀ everyday, ó wá ń wish ẹ dead nítorí nǹkan kan. Ah, ó bù wá kù. Mi kì í like láti go into tradition stuff, sorry, religion stuff. Mi kì í like ẹ̀ torí pé kí ni, gbogbo ẹlẹ́sìn pàápàá òun ló jẹ́ fans tiwa.
I have Muslim fans tán pọ̀ jáǹtì rẹ́rẹ́. Ah, almost 800,000 families, Muslim ló pọ̀ jù ń bẹ̀, because látọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat, ó ní àwọn fans mi ti pọ̀ jù, and most of them are Muslims. I have Christian fans tán dẹ̀ pọ̀ jáǹtì rẹ́rẹ́ ẹ̀, tó jẹ́ pé they knew me from the beginning. Wọ́n mọ tí mo wà fún, wọ́n mọ̀ pé gbogbo humanities làwa wà fún látilẹ̀. I have traditionalist fans, friends tán pọ̀ jáǹtì rẹ́rẹ́, tó jẹ́ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀ báyìí, wọ́n ní Akínkọ́lá sọ ohun tó ṣẹlẹ̀ ní online, tó jẹ́ pé fans wa dáadáa ni wọ́n, tó dẹ̀ jẹ́ pé traditionalist ni wọ́n. So n tá a lè fi kó gbogbo kinní yẹn pọ̀, ó nífẹ̀ẹ́. A gbọ́dọ̀ sọ ẹ̀sìn báyìí, kí ló dé tó fi ń ṣe kinní hàn? Tí wọ́n bá fẹ́ pẹran léyà, àwájọ pa ni, á lọ bá wọn, àjọ ṣe kinní, àjọ ṣe papọ̀. Kò ń ṣe pé bóyá pé ẹ̀yin kan, and we knew everything. Ah, apologist ni mí. Mo mọ̀ nípa ẹ̀sìn dáadáa látilẹ̀, mo mọ̀ dáadáa. Tẹ́ máa sọ pé kéèyàn wọnú nǹkan deeply, I know what it takes. Gbogbo bí ẹ̀sìn kọ̀ọ̀kan ṣe wọlé sí Nàìjíríà, bó ṣe wọlé sí each state, each countries, a lọ kà dáadáa, kà nípa àwọn tó mú ẹ̀sìn wá, àwọn tó ṣe kinní kan, a study lẹ̀ dáadáa. Bọ̀ kò sí nǹkan kan tá a fẹ́ wọn gbà níbẹ̀ tá a bá sọ pé mo kàn á ta kẹ̀sìn ilé, mo kàn ṣe kinní kan lórí tí wọ́n mọ̀, ẹ̀hún tí wọ́n gangan believe lé lórí, ó gbàgbọ́ ni, o ò sí ń bẹ̀, o ò sí ń bẹ̀, o ò mẹ́ni tó kọ́, o ò ṣe kinní kọ́ àti ẹ̀ wá sọ pé o tiẹ̀ wá mẹ́ni tó kọ́ só kọ́ lójú ẹ̀. Wọ́n sọ pé àwọn rí revelation ẹ̀, I believe pé wọ́n rí revelation, but a mọ̀. So we have to apply our sense. Ìfẹ́ ló yẹ kó kọ́kọ́ jẹ́ first priority wa. Ẹ wá sọ pé kíní kan olóyè Sunday Igboho, nítorí pé wọ́n sá ti àlá wọn láti pata lọ́lọ́ níbẹ̀ yẹn, right? Ta lọ́lọ́run tá à ń sọ̀rọ̀ rẹ̀ yẹ, everybody mọ̀ pé mi kì í fi bẹ́ẹ̀ ṣe fans. Àìmọye ìgbà ni mo ti jáde fún Ta lọ́lọ́run dáadáa, àìmọye ìgbà ni mo ti jáde fún. Mo dẹ̀ mọ different comments tó náà máa make tó bá fẹ́ ṣe fídíò rẹ̀ lórí àwọn fídíò wa. Mo mọ different comments tó náà máa make. So àìmọye ìgbà láti jọ jáde fúnra wa dáadáa. So everybody mọ̀ pé this guy is not really a fan of this guy, but me hate anybody, me hate anybody, because humanities làwa gbé dání. Tó bá ti ń tẹ̀tọ́ ẹlòmíì mọ́lẹ̀, tó bá jẹ́ pé ẹ̀mí ẹlòmíì ò jọ ẹ lójú nítorí nǹkan kan tó sọ pé ó gbé dání, a ò gbé nǹkan kan dání, ò gbé nǹkan kan dání nínú ayé. N tó jẹ́ kí n sọ̀rọ̀ ní first time nìyẹn pé ohun tó lóye Sunday Igboho lọ ṣe níbẹ̀ yẹn, ó rescue làwọn ọlọ́pàá, àwọn tó pera wọn lọ́lọ́pàá yẹn, ń rescue wọn ni. Kò ń ṣe pé bí apá ń rescue Ta lọ́lọ́run. Ṣe rò pé ó máa easy bẹ́ẹ̀ nìkan bá dá wàhálà lẹ̀? They don't even care. Kẹ́mi ẹnìkan kan ò bá lọ sí níbẹ̀ yẹn, ń rí gbogbo ohun tó ṣẹlẹ̀. Ẹ̀yìn bá wàá dìjà kan tiẹ̀ pa ọmọdé, pa àgbàlagbà, pa anybody kan sáà ti rí Ta lọ́lọ́run gbé débẹ̀ yẹn, that is their own. Kán dẹ̀ ti lè deal pẹ̀lú ẹ̀ on behalf of their own God, on behalf of their own religion. It's very, very bad. Ó burú jù. Ẹ̀ ṣé kò ń ṣe ọlọ́pàá Nàìjíríà ni? Ọlọ́pàá Nàìjíríà, ó lè jẹ́ ọlọ́pàá Nàìjíríà, bọ̀ òǹkálùkù ló ní procedure tiẹ̀, òǹkálùkù ló ní procedure tiẹ̀. In fact, ó ti ṣẹlẹ̀ rí tí mo ní àwọn ọlọ́pàá tó jọ àwọn ọ̀rẹ́ mi dáadáa nínú Dùgbẹ̀ police station, tó dẹ̀ jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ní other the same state níbọ̀ other town. Àwọn sọ fún mi pé àwọn ò lè fi bẹ́ẹ̀ handle yẹn, because kò ń ṣe pé àwọn ò kì í sọ ọlọ́pàá Nàìjíríà, bẹ́ẹ̀ dẹ̀ ni kò ń ṣe pé wọn kì í sọ ọlọ́pàá Nàìjíríà, ṣùgbọ́n jurisdiction territory ó wà nínú òfin wa. According to our own 1999 constitution, ó wà nínú òfin wa, òǹkálùkù ló ní territory rẹ̀. Ó wà ní police station wo ló wà ń bẹ̀ yẹn? Mo ní à police station wà ń bẹ̀, divisional police kan wà ní ibi ibẹ̀ yẹn. Ó ní ok, ṣé mo ní nọ́mbà wọn kò lè pè wọ́n? Mo ní kọ́ mọ̀ worry. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ sí zone 11. Zone 11 náà ti wá pè wọ́n. Kò wá ṣe pé zone 11 lọ gbé ẹnìyẹn directly. Wọ́n sọ pé crime kan ṣẹlẹ̀ ní agbègbè yín o. Wọ́n wá DPO, DPO ló wá lọ handle case yẹn, ló wá disburse àwọn ọmọ wọn lọ níbẹ̀ yẹn náà ti lọ handle ẹ̀. Kó ń ṣe pé wọ́n kàn déédéé gbé mọ́tò, wọ́n kàn déédéé lọ síbẹ̀ yẹn, ó yá, ọlọ́pàá Nàìjíríà ni wá, court Nàìjíríà ni. No, everything ló ní procedure, everything ló ní ìgbésẹ̀ tó yẹ kó máa tẹ̀léra wọn. Kó ṣe pé torí pé ẹ̀kàn fẹ́ ṣe kínní, wọ́n tún wá parọ́, wọ́n tún wá parọ́ wípé Ìyàgànkù làwọn ti wá, torí páwọn náà ti mọ tán wá ṣe ń bẹ̀ yẹn, wọ́n ti mọ̀ pé kò lọ pẹ̀lú òfin, especially tó bá ti jẹ́ ti Nàìjíríà. Wọ́n ní Ìyàgànkù làwọn ti wá. Olóyè Sunday Igboho wá pé Ìyàgànkù pé ẹ Ìyàgànkù, wọ́n ní ẹ rán àwọn èèyàn yín kan jáde. Wọ́n láwọn èèyàn àwọn èèwo, àwọn ò rẹ́yàn àwọn kankan jáde o, gbogbo àwọn èèyàn àwọn wà lọ́dọ̀ tàwọn bíbá yìí o. Wọ́n wá ní láti Kwara làwọn ti wá. Àwọn náà ti mọ̀ pé táwọn fẹ́ ṣe illegal work, illegal duty ni, because tó yẹ kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ pé police station tó wà ń bẹ̀ yẹn, ẹ̀hẹ́n, àwọn náà wà handle Ta lọ́lọ́run. Tó bá wá arrest ẹ̀ níbẹ̀ yẹn, wọ́n wà charge ẹ̀ sí court níbẹ̀. Tó bá tiẹ̀ wá transfer rẹ̀ lọ anywhere. Nígbà tó mú Hushpuppi ní Dubai níbẹ̀ yẹn, kán tó extradite ẹ̀ lọ sí US, wọ́n ti kọ́kọ́ mú mọ́lẹ̀. Ẹ̀hẹ́n, ó ti ṣe case ẹ̀ lọ, wá ṣe transfer rẹ̀ lọ sí US, ipe ibi tí crime rẹ̀ ti pọ̀ jù lélẹ̀, ó yá, international stuff lọ́rọ̀ ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ síbẹ̀. Bó ṣe yẹ kí nǹkan kó ṣe rí nìyẹn. Yìí ṣe pé ìyóò kankan de kùgìrì wá láti ibìkan ẹ̀ torí pé ọlọ́pàá Nàìjíríà ni mí, torí pé kíni. That is not how it works. N tèmi fi jáde gangan ni pé ìfẹ́ ló yẹ kó jẹ́ àkọ́kọ́. Téèyàn bá bú bàbá rẹ̀, bú bàbá rẹ̀. Téèyàn bá búyà rẹ̀, búyà rẹ̀. Kò lè wọnú. Mo mọ̀ pé gbogbo àwọn tó ń jáde tán pariwo ní sẹ́nà tó kíní kan ìrẹ́ kan sẹ́nà kíní kan kan lé òun ò lè ju online lọ.
Ẹ lè ju social media lọ, ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. So téèyàn bá bú bàbá ẹ, bú bàbá rẹ̀, téèyàn bá bú ya ẹ, bú ya rẹ̀, èmi ò rí nǹkan kan tó nínú yẹn. Ṣùgbọ́n téèyàn bá bú ẹ̀sìn ẹ tó dẹ̀ believe pé ẹ̀sìn Ọlọ́run ẹ̀sìn tó ń sìn, fílẹ̀ fọlọ́run yẹn, jẹ́ kó handle ẹ̀. Tọ́lọ́run yẹn tí ò bá wà powerless, because tó bá fi délé dípá wà láwa ń gbèjà fún ẹni táwa ń pè ní the powerful supreme being over everything, tó wá di power làwa ń gbèjà fún, àti ń put slap on his face, àti ń jẹ́ kó mọ̀ pé o lágbára kankan o bọ̀ mọ̀ wọ́rí, jẹ́ kí n defend ẹ. Àwọn àti ń jẹ́ kó Ọlọ́run yẹn mọ̀ ẹ̀ ń tàn pé lálágbára gíga ẹ, Ọlọ́run àwọn ọlọ́run, a ṣe yóò wù, atúnidá, atúnirọ, ẹni tó lè fi ni dára tó wù nígbà tó wù. Ọlọ́run olórúkọ ńlá lára sọ pé ẹ ó bu Ọlọ́run mi, ó bu kìíní mi, nígbà tó mọ̀ pé you are talking about a religion that come from that supreme being, you should have leave the person for God. Ṣùgbọ́n tó bá bú bàbá ẹ̀, tó bá bú bàbá wọn, èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀. Mo rí woman kan tó jáde pé wípé ẹnìkan bú Christianity, wọn sọ̀rọ̀, kò sọ pé ẹ kán wá bú Islam kó wá mọ́ sọ̀rọ̀. Làwa fẹ́ ṣayédogun ìfẹ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yẹn náà nìyẹn. I saw different people that came out for this guy. Ẹ kò sọ pé kinní kan kó wá di pé wọ́n gbé lọ́tún, wọ́n gbé lọ́sì, wọ́n gbé lọ́tún, wọ́n ṣe kóòtù lónìí, wọ́n ṣe kóòtù lọ́la, eléyìí ṣe kinní kan, eléyìí tó ti bú Kírísítẹ́nì, eléyìí tó ti bú Mùsùlùmí, eléyìí tó ti bú babaláwo, eléyìí tó ti ṣe kinní kan, ó yẹ tó lọ gbélé o. Ijó gan la yóò wà nísìnyí? Ṣé n táwọn pè lálàáfíà yẹn náà nìyẹn? Ijó la yóò wà nísìnyí? Àìmọyemọye àwọn bàbá àgbàlagbà tán nínú gbàgbọ́ tán sọ̀rọ̀ sí, tán kàn wọ́n báyìí pé well, àní tán bá bú bàbá, àní tán bá bú àgbàlagbà sẹ̀, especially when we are talking about a king, a leader. Kí ni ìdí tán fi jẹ́ leader? Àtẹ̀nà máa ń pè wọ́n pé gbogbo nǹkan náà máa ń gbà mọ́ra nítorí páwọn náà nàjó lórí ẹ̀. Tán bá tiẹ̀ wá teach ẹnìyẹn ní lesson, ó ti ní bọ́n ṣe teach ẹ̀. Tá a bá wá fọwọ́ tó bọ́mọ wí, á wà fi tòsí fàmọ́. Ó ti ní bí èèyàn ṣe máa ń ṣe procedure and everything. It's not about pé kó kú, kó sáà kú. I'm not for that kind of stuff. Ojú òní tiwa gbogbo tẹ́yìn bá rẹ̀ máa bá mi drop ẹ̀ sí comment section. Olóyè Sunday Igboho, èmi ń gbàdúrà kọ́lọ́run bá wa dá yín sí, kọ́lọ́run bá wa dá yín sí, because ah, ipa takuntakun lẹ̀ ń sàn lẹ̀ Yorùbá o. Ẹ ti kọ ìtàn tó dáa, ìtàn tó dùn rí, tó dùn wò, tọmọ ọmọ gan ọmọ bá tí ó sọ pé ṣé bàbá mi náà ń sọ̀rọ̀ rẹ̀ báyìí? Ha, bàbá mi Àdìsá ẹ òòṣà, ẹ ti kọ ọ̀tàn lẹ̀ eléyìí tí ó sì lè parẹ́ lẹ̀ Yorùbá láéláé. Ojú òní tì í. Àwọn appreciate yín gan, àwọn appreciate yín gan, gbogbo sacrifices yín fún ilẹ̀ Yorùbá, fún àwọn ọmọ Yorùbá, fún kí ilẹ̀ Yorùbá lè dúró, kí Nàìjíríà ò lè dúró. Ẹ jẹ́ kí n sọ báyẹn, ẹ jẹ́ kí n sọ pé kí Nàìjíríà ò lè dúró, because ẹ mọ̀, tí ó bá ti di pé ìwà ìbàjẹ́ bá ti kúrò ní ilẹ̀ kan, ó máa ran ilẹ̀ míì lọ́wọ́. Ká sọ pé bóyá páwọn bandit kan wà nílẹ̀ Fúlàní tán wá jiyàn gbé nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé ọ̀hún sí tán bá ti kápá wọn nílẹ̀ Yorùbá, àwọn eléyìí tán jẹ́ bandit yẹn náà, àwọn náà mọ̀ pé àwọn náà kò síwèé fáwọn náà, àwọn náà mú nǹkan míì ṣe. So wọ́n tún ti tún bẹ̀ yẹn náà ṣe nìyẹn, to my own understanding. So tó lóye Sunday Igboho bá fi lè dúró pé ok, ànílẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá sẹ́, ilẹ̀ míì náà ti ń da, nítorí àwọn tó jẹ́ ń wá àbàjẹ́ ń bẹ̀ tán wá wá sí wà àbàjẹ́ nílẹ̀ Yorùbá, àwọn náà yára wọn lọ́pọlọ, ẹ̀hẹ́n, yóò dẹ̀ tó múlẹ̀ tiwọn náà tò. So tí máa fẹ́ polówó Sunday Igboho, máa sọ pé generally in Nigeria, àtàyèsè la lè pè máa yìí, ẹ ti understand. So ojú òní tì àwọn ń gbàdúrà fún yín, Ọlọ́run dẹ̀ jẹ́ kí àdúrà wo gbà. Ẹ ta lọ́lọ́run, èmi sọ pé kó yára ẹ lọ́pọlọ. You need to be very very careful. So ó dùn mí fún US mama àbí kí náà porúkọ wọn, àmọ́ àbáfà ní kíni ẹ tẹ̀ rí kọ́ọ̀tì lọ́rùn yẹn, àwọn ti sọ bẹ̀yẹn lẹ́nu, àwọn kan tó ń fọwọ́ agbára yànyàn jẹ, àwọn tó ń fọwọ́ agbára fún àwọn èèyàn ló dà yẹn kó fẹ́ máa lo bẹ̀yẹn jù. Tẹ́ bá rántí, ó dà yẹn pé nígbà tí Mercy Chinwo àti ẹnìkan tí Very Dark Man handle gbà yẹn náà, Ìlọrin náà lò, according to information tó pass fún wa. Nígbà tí Sàṣù Portable, Ìlọrin náà lò. Nígbà tí Akaula, Ìlọrin náà, nítorí pé àwọn èèyàn jẹ́ ẹni tó popular ní o. Mélòó mélòó la mọ̀ àwọn tán dá mọ̀, àwọn táyé ò fi bẹ́ẹ̀ mọ̀ tán ti handle níbẹ̀ yẹn. Wọ́n ti ní ẹ lọ gbé e, ṣé Ìbàdàn ló wà? Ẹ lọ gbé e. Ogun State ló wà? Ẹ lọ gbé e. Ẹ sọ pé kóòtù ni, ẹni ilé ẹjọ́ ni. Ṣé Èkó ló wà? Ẹ lọ gbé e. Oǹdó ló wà? Ẹ lọ gbé e. Èkìtì ló wà? Ẹ lọ gbé e. Ọ̀ṣun ló wà? Ẹ lọ gbé wá. Ilé ẹjọ́ ti pàṣẹ rí, ẹ lọ gbé wá. They use that court so much tó dẹ̀ yẹ kí federal government tó bá wa look into that place. They use it so much. Mi sọ pé kí anybody disobey gbé ilé ẹjọ́, ṣùgbọ́n ó yẹ kí ká máa ṣe nǹkan ní inú bẹ̀rù Ọlọ́run wípé ah, Ọlọ́run tá a tiẹ̀ sọ pé I believe nínú ẹ̀ yìí, mo bẹ̀rù ẹ̀ níwọ̀nba.
Imagine pé ẹ fẹ́ lọ gbé traditionalist, ẹ fẹ́ transport ẹ lọ sí ibi tó jẹ́ pé adájọ́ mùsùlùmí ni, lọ́ọ̀yà mùsùlùmí ni, àwọn ọlọ́pàá mùsùlùmí. Ẹ ṣàlàyé fún mi bí bẹ́ẹ̀ ṣe fẹ́ bọ́n ṣe ní wà bias lórí case yẹn. Nǹkan kan tí ẹ kọ́kọ́ sọ fún Ta lọ́lọ́run tó bá yẹ pé wọ́n rí gbé débẹ̀ ni pé ẹ tẹ̀ kọ́kọ́ lọ remand ẹ̀ náà. Ẹ gbogbo experience ẹ̀ nínú prison, wọ́n wá sọ ẹ ná tiẹ̀ ta. Mi wà very sure pé yóò jáde bẹ̀rẹ̀ láàyè. Tẹ́ ẹ bá ní any case bá máa yí fà, ẹ lọ bá fà nìbàdàn. Kóòtù wà ń bẹ̀, àwọn ọlọ́pàá náà wà ń bẹ̀, ojú òní tì. Thank you very much. You know that I love you.